Lọ pa gbogbo yín ni. Àṣàgbẹ́ yẹ ẹ ṣe fíìmù ò ti ẹ̀jẹ̀ wà lójú mi kan. Ẹ ti gbọ́, àwọn lọ pa yín dànù sí. Ó yà láì tó ṣẹlẹ̀ nígbà yẹn.
Àwọn tó ṣẹlẹ̀ ní farabalẹ̀. Wọ́n lọ bí fi òun tóbi bọ́dì. Ẹgbọ́n abẹ́gbọ́. Ẹ má lọ bí borí tóbi bọ́dì lọ. Má jẹ́ kó yẹ pé Nàìjíríà yóò tóbi àwọn táwọn mìíràn rẹ̀. Tẹ́ bá fẹ́ lọ stubborn, ọba Fáráò ó lágídí jù yìí lọ, ó padà ju yàwó sínú kùn pa ni. Ẹ ti gbọ́. Ẹgbọ́n abẹ́gbọ́ jẹ́ gbọ́. Ó yẹ kó lọ.
Mo sọ fún ilé ẹ̀kọ́ payé pé abẹ́ lọ pa yín. Àwọn ibi tọ́rọ̀ bí n sì àìní pa yín. Ẹ kàn máa gbàdúrà kọ́ náà kó yín yọ. Ẹ ti gbọ́.
Wọ́n ti kúlẹ̀ dé kúlẹ̀.
Ẹ pa yín. Ẹ máa gbàdúrà.
Àgbàlagbà máa ṣe àmà respect bàbá àgbàlagbà.
Ọ̀gá akọ̀mọṣẹ́.
Àlàyé bàbá ṣẹ̀ríṣẹ́ ẹ̀ máa fowó kún wa ní o bàbá. Àyàwó àdúgbò aládùúgbò ni o. Àkàn yàwọ̀ ojúlé sójúlé ni o. Àkàn ẹ̀wò àwọn ti pọ̀ jù. Ibi táwọn akàn yàwọ̀ bẹ̀. Àtọmọdé àtàgbà tẹnibọdé akàn kó a kì í ṣe kọ́ ekere o. Ẹnu orí yọ ni o, ṣùgbọ́n àdúpẹ́ àti kò mọdé báyìí wọ́n ti wá bí báyìí. Ẹ wọ́n gbó gbogbo ẹ, èyí tí ó gbó àti sọnù èmi kẹ̀ ó ti jù sọnù. Àyà tẹ̀ ti kú dànù èyí tí ó gbó bẹ́ẹ̀. Bàbá yà wá àdúgbò iṣẹ́ la ṣe gan o, wá bá nǹkan jẹ́ gan Ọlọ́run. Àwọn bọ́ìsì kan píkó lọ́wọ́ yìí. Ọ̀nà pé tẹ bá ti dé ọ̀nà kó bàbá ọ̀nà tó ṣẹlẹ̀ jọ bàbá ẹ bá fi kún wa. Torí tẹ bá rí fíìmù yẹn rò á bá yín. Ibi tá a mọ̀ yìí la wọ̀, akàn wọ̀ bẹ̀, akàn jáwọ́ yàrá oníyàrá ni àtìyàwó àtọkọ àtọmọ la kàn kó bàbá. Ẹ ti gbọ́ sá, ẹ má pẹ́ sá. Òkè sá. Bàbá làwọn bọ̀, wọ́n náà máa fi kún wa. Wọ́n náà máa fi kún wa, kẹ́ má wọ́ọ̀rì.
Excuse me, sir. Ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ béèrè
Kí ni yẹn?
Tí bá gbé ní ẹ̀rọ Yorùbá
Anybody bá ti gbìn. Ẹ̀rù tí ẹ̀ bá ilé yìí, wèrè béèrè ọmọ ẹ̀.
Wọ́n lọ béèrè lọ́rùn.
Àkútúkú ẹ lọ́nà ọ̀run.
Àkàbà bí ó bá bára tó pọ̀ yóò ṣubú. Òye ló gbà kó lè ráyé gbé. Ìmílẹ̀dá o, ẹ̀dá ní mímí mi pín ó ti tán. Èrè ayé yìí ó dọ̀run. Àkàbà bí ó bára tó pọ̀ yóò ṣubú. Òye ló gbà. Sùúrù ló dẹ̀dá kádà bíláyé ẹni ló dẹ̀dá o. Ìgbàǹgbà ní ìdànù ká ó bá rọra. Ẹ̀kọ́ gbóná ó fẹ́ sùúrù ká ṣe jẹ́jẹ́. Ìdáta ilé olóyin ilé aládùn kó má kàn. Kó má digi kó má di. Ayé lógún ìdèrè lọ́gbọ́n. Ọ̀rẹ́ mi rọra. Ṣùgbọ́n má kàbà bí ó bá rọra yín ó yẹ. Bí ó rọra yóò yẹ. Àkàbà bí ó bá rọra tó kó yóò ṣubú. Òye ló gbà kó lè ráyé gbé. Kó lè ráyé gbé o. Ìbílẹ̀ dá ẹ̀dá ní mi bí mi pín ó ti tán. Èrè ayé yóò ó dọ̀run. Àkàbà bí ó bá bàrà tó kó yóò ṣubú. Òye gbà kó lè ráyé gbé. Ìbílẹ̀ dá ẹ̀dá ní mi bí mi pín ó ti tán. Èrè ayé.
Kò sí nǹkan tí mo fi bẹ̀ wọ́n tán. Kò sí nǹkan tí mo fi bẹ̀ Mr. Dúró tán. Ó lé mi jáde.
Jáde kúrò nínú ọ́fíìsì ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Ó lé mi àtàwọn tá a jọ ń ṣiṣẹ́ burúkú yẹn ni kí n lọ béèrè lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ burúkú. Mo mọ̀ pé wọ́n fi business kan lọ̀ mí lóòótọ́. Ní nǹkan bí oṣù bíi 6 sẹ́yìn dẹ̀ nìyẹn. Mo dẹ̀ ní mi ò ní interest pé mi ò ṣe. Mi ò dẹ̀ ṣe. Láàárín èmi àti ẹ̀, ó ní mo fi ń búra ẹ̀, mi ò ṣe. Mi wá mọ nǹkan tó fà á tó máa fi sọ pé kí n máa lọ ní. Wọ́n sack mi. Kẹ́lẹ́ ìjẹ́ ti kọjá pé wọ́n sack èèyàn, wọ́n dismiss mi ni. Torí kò sí benefit kankan tí wọ́n fún mi. Wọ́n ní mi ò entitled to anything mọ́, wọ́n ní kì í ṣá kúrò níbi iṣẹ́.
Ṣé tí wọ́n wà tẹ̀fẹ̀ sáàkì ṣásìkò táwa wà ìgangan gan wà ní?
Òbí, gbogbo nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀ náà ló tún sọ yìí. Mo ti sọ fún ẹ pé sack mi ni. Kò yẹ, mo ti sọ fún ẹ pé mi ò ní benefit kankan. Kò yé mi. Ah.
Ó dáa, fine. Kí ni solution báyìí?
Ìyẹn ni ò yé mi o. Ìyẹn ni ò yé mi o. Ìyẹn ni ò yé mi o. Torí kì í ṣe Mr. Dúró nìkan ló sign nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ yẹn. Ó bá rí wá rí pé bí signature mẹ́ta ló wà ń bẹ̀ ni wọ́n sack me without benefit ni. Kò sí kankan tí mo rí mú kúrò ń bẹ̀.
Ṣé ọ̀rọ̀ R wà lẹ́yìn ni? Àbí solution? Solution gangan òun ló yẹ ká máa wà náà.
Èmi ni wọ́n sanwó dúró, èmi ni wọ́n dismiss kúrò níbi iṣẹ́. Ọpọlọ mi ò lè sọ kankan. Ọpọlọ mi ò lè sọ kankan.
Ẹ so solution ọ̀dọ̀ mi ló ti máa wá.
Àkàbà bí ó bá bàrà tó kó yóò ṣubú. Òye gbà kó lè ráyé gbé. Ìpínlẹ̀ dá ẹ̀dá ní bíbí mi bí ó ti tán.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí ọkàn mà.
Irú pálapàla wo ni?
Ẹ má bínú mà.
Kí ló ń yọjú wò nínú oúnjẹ tí mo fẹ́ jẹ? Ṣó fẹ́ fògùn sóúnjẹ fún mi ni?
Rárá o, mo ò bóyá ó ti pé ní, ẹ má bínú mà.
The next time tó bá ṣe irú nǹkan báyìí, iṣẹ́ ẹ̀ ti parí nílé yìí.
Ẹ má bínú mà.
Àkàbà bí ó bá bàrà tó kó yóò ṣubú. Òye ló bá kó lè ráyé gbé.
Mọ́mì, ẹ bá rí bí ìyàwó ọ̀gá ṣe máa ń jẹun. Ẹran tó wà síwájú. Wọ́n máa ń wọ ẹran síwájú. Ọlọ́run gbá fẹ́ tóbi 20. Tẹ́ bá rí, ara mi máa ń bù máa ṣọ ni. Ara mi máa ń bù máa ṣọ tó bá ń jẹ. Ṣe ni ìyàwó ọ̀gá máa ń wà jẹ báyìí, lọ́ máa ń wà jẹ báyìí. Màámi, ẹ wá àkọ́ṣe sí o.
Wọ́n máa wọ ẹran 20 sínú abọ́, wọ́n láwọn ń jẹun.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ sọ ọmọ mi di gbẹ̀rù dání ni, ó fẹ́ rú ọ sóko oko igbó ni. Mi ìdẹ̀ ní gbà fún. Ṣó fẹ́ dá ọmọ mi padà sẹ́yìn ni? Àbí gbàtọ́ bá ń jẹun 20 lẹ́nu, tó jẹ 20 lásán, tó jẹ 20 lálẹ́, èló ló fẹ́ kù lọ́wọ́ ọmọ mi? Okay now, ó ti yé mi. Wàá rí mi òbí ràn. Mo máa wá bá ni, máa wá jábà. Ọmọ tí mo bí gan mọ̀ pé mo ń síwí, ó mọ̀ pé mo sọ lórí, mo sọ lórí. Ọmọ.
Mọ́mì, ẹ jọ̀ọ́ mà, ẹ má jẹ́ kó mọ̀ pé mi ni mo wá sọ fún yín.
Tó ti sọ̀rọ̀ ẹ̀ lánàá, o ti gbọ́ pé wọ́n sọ pé mo níwọ̀ ló sọ̀rọ̀ ni. Màmá, màmá ẹ.
Màámi,
Ìwọ náà ṣe.
ẹ má ṣe yọnu.
Torí oore ló ṣe fún mi, ìwọ náà gbowó èké tó wá ṣe.
Ẹ fi lẹ̀.
Kó lọ kú.
Ẹ ṣe mà, ẹ pẹ́ fún wa mà.
Àbá ṣe kó fi wọkọ̀ délé.
Tí má tún ní mi màá tún wá sọ.
Ó mọ gbẹ̀rí ẹ̀ jẹ́ kó wá sọ olórí burúkú kan wá fẹ́ jọ ọmọ mi run.
Ó dàbọ̀ mà.
Máa ṣe òye fún ọ, ó ta fún yàrá ìyá wọn.
Ọ̀gbẹ́ni ó ta ó ta ó ta ó ta lẹ́nu.
Ṣọ́ọ̀tà.
Àmì ìwà yẹlẹ.
Ṣó ta gbá tán?
Bẹ́ẹ̀ni mà.
Ṣó tún fẹ́ lọ ni àbí báwo?
Bẹ́ẹ̀ni mà.
Ẹ ok, lọ gba àwọn oúnjẹ lọ́kọ yẹn máa fún ọ lówó kó wá gbégbá lẹ́ẹ̀kejì.
Yes ma.
Ọmọ ìyá rárá yìí pé àkàrà fẹ́ tú sépo báyìí o, àṣírí wa kọ́ ló wá jẹ́ òtú o.
Àkàrà ewo.
Ìgbà ṣéjì lọ́wọ́ ìyá aláke ti bí yẹn.
Kí ni màmá mi máa sọ wá?
Àmọ́ bá wọn sọ́nà ni wọ́n máa ṣe kí ni wọ́n máa gbójú bẹ́ẹ̀ ni.
Ìyá yìí máa gbọ́.
Ẹ ti gbowó lọ́wọ́ àwọn wèrè tó jókòó yìí.
Ìyá bẹ̀, ìyá bẹ̀, ìyá bẹ̀, excuse ma, excuse. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé máa ń ná ike?
Ike kí ló ń jẹ́ ke?
Bíi POS tó máa fi ń gba owó jáde.
Wèrè ní ìyẹn lẹ lọ sí just right, ìyẹn lẹ fẹ́ kọ́ mi lẹ́yìn tẹ́ ẹ sọ ike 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 ike. Mi ò ní ké ń bí o, kí ló ṣẹlẹ̀?
Ẹ ìyá bẹ̀, ẹ ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀? Ìgbà tẹ̀ ti ní POS yẹn, ẹ ṣáà mọ̀ ọmọ tó ń sọ ń gbòòrò MC Joe, bọ̀dá Jonathan kò lọ school, kò mọ 2002 olódo ra bàtà.
Ó yá sílẹ̀.
Òun lọ sí ṣóòsìn tí má máa dé máa kówó dé ni, tí bá dẹ̀ ti dé máa náwó fún yín yáfun yàfun.
Wọ́n gbé ohun tí mo mọ̀ jẹ́ di ayé ìyálà yà yín ò ní dàkú ní dà fún yà yín lórí ìtàlẹ̀ tí fẹ́ jẹ lẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ ṣe é bá bàtà lẹ́sẹ̀ wèrè ni.
Ní sùúrù náà sọ̀rọ̀
Méjèèjì.
Wà tí má gbà ẹ.
Ẹ gbá bàtà lọ́dọ̀ àwọn wọn òbí yín, ẹ gbá bàtà lọ́dọ̀ wọn.
Wà á gbọ́ nípa ẹjọ́. Wà á yá tiẹ̀ gan fọ́nbù òwò òdòdó lọ́wọ́ lè gbé wá sí ibà yìí.
Ajẹ́kọ̀ọ́ mọ̀ wípé ibi yóò ṣe ibi tó ti wá ń jẹ gbèsè rajà sanwó kò sọ̀rọ̀ ni ẹ kọ́ra lọ.
Ẹ má bínú mà, ẹ má bínú mà.
Kí ni mo bá tún rí ibi ìtúgbà? Ẹ gbàgbọ́ àwọn wèrè tó bá dúró.
Wọ́n ti lọ gbọ́ ṣé ẹ̀ ṣá.
Ní dáa fún ẹ. Èmi wá fàgbà tẹ̀mí wá tajà.
Tí bá máa padà rẹ lọ́rùn, tí bá máa padà.
Ayé ẹ̀ máa bàjẹ́ lu wèrè dànù. Ẹ lu wèrè kò ní dáa fún ẹ láyẹ. Wọ́n bá padà wá bá ta ní lóru. Wọ́n bá padà wá bẹ́ẹ̀ mi lóru. Ayé yẹ ò ní dáa. Padà wá bí. Tó bá padà wá bí báyìí lóru, màá sọ fún ẹ pé bó bá gbóná wojú ẹkùn mi. Wá ẹnu àwọn ẹ̀jẹ̀ ni. Kò ní dáa fún ẹ, olórí burúkú. Okay now, bá wọ́n pe àwọn tó jọ jù wá lọ ń sìn lọ́wọ́ kan pé mo ti dán wèrè wò kọ́ wá sá báyìí síbí. Padà wá padà mọ́ ẹ.
Ọmọ ẹ jókòó, ẹ má dá wọn lóhùn.
Ẹ jẹ́ fún mi ní nǹkan kí n fi step.
Òun dà?
No, put ẹ̀ dáadáa wá ní òun tún dà. Wọ́n á sọ fún ẹ pé òun rèé. Mo ti gbọ́. Kí ló ń béèrè?
Ó yá kó wà. Owó ni.
Owó wo?
Owó tí àbúrò ẹ̀ kó fún ẹ wípé ká fi ra oúnjẹ sílé.
Pé kí ni?
Wọ́n náà gbọ́dọ̀ tó sọ pé kí ni? Látijọ́ tí wọ́n ti sáàkì ẹ, èmi ni mò ń bọ́ ẹ nínú ilé yìí. Fáyìn, àbúrò èdè wà nìyẹn, ó dè wá fún ẹ lówó. Kí ló wà ní pé kókó sílẹ̀ fún mi? Kí n bọ́ sí ọjà, kí n ra ata, kí n rẹ̀gúsí, kí n repo, kí n ra àwọn nǹkan díẹ̀ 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 táwọn máa jẹ nínú ilé. Owó kò yẹn sápò.
Ó lè dẹ lójú pé kì í ṣe pé bóyá o forí gbá nǹkan. O ò dẹ̀ ṣoògùn lò lẹ́nu àárọ̀ yìí. Wọ́n kí ló ní gbogbo wọ́nranwọ̀nran tó ṣe yìí? Ah, ó dáa o. Owó tó wà lọ́wọ́ tèmi o, èmi fẹ́ lò fún nǹkan kan ni. Tí n bá dẹ̀ lò fún nǹkan yẹn tán, màá ráyè tó ń jẹ.
Irọ́ ló ń pa.
Gbogbo eléyìí tó sọ pé jẹ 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 tó ń pariwo nulẹ̀ yìí. Jọ̀ọ́, ọjọ́ wo ni mo fọ̀ọ̀sẹ̀ rí pé o gbọ́dọ̀ lọ wá oúnjẹ tá a máa jẹ nulẹ̀ yìí o?
Ooo, ká má jẹun nulẹ̀.
Èmi ò ní kó má jẹun, ìwọ ní tẹ́bí bá pa lọ́wọ́ oúnjẹ jẹ, má wá oúnjẹ fẹ́mi. Ṣé kí n máa fira mi lọ́sìn fún iṣẹ́ ni? Ìgbà tí mo dààmú fúnṣẹ́ títí tí mi ò rí, ṣé màá lọ máa fira mi bẹ̀ wọ́n léṣẹ́ ni?
Ooo,
Kò tí ì sáyè iṣẹ́ nìyẹn o. Ìgbà tí iṣẹ́ bá wà, wọ́n níbi tọ́ka bá wọ́ sí olóúnjẹ tí máa wá bá bọ́n ṣe máa dájọ́ fún mi rè tí màá fi ríṣẹ́ gidi.
ìwọ náà gbọ́ nǹkan tó sọ.
Pé
Gbọ́ ọ̀rọ̀ tó sọ láti ẹnu jáde, ọ̀rọ̀ tó sọ tí ò tẹ̀ kàn dùn lẹ́nu ẹ. Ìwọ òrìṣẹ́ ta. Ẹ́ tó bá dé abattoir, iṣẹ́ wà ní abattoir. Àwọn ẹgbẹ́ ń ṣe kọ̀ǹdọ́tọ̀, ṣé òní ṣe bíríkìlà ni?
ẹbí ẹni gbogbo tó wà lẹ̀, àti kwari tó sọ, àti bricklayer tó sọ, àti pé kí n má ṣe conductor, ìwọ ló fà á o. Gbogbo àwọn ẹbí yín tó ń ṣe gbogbo irú iṣẹ́ yìí, àwọn ló máa lọ bá ipò léèyàn kan tó fẹ́ kó wá ṣiṣẹ́ ń bẹ̀. Tẹ́mi bá wá débẹ̀, àwọn ẹbí ẹ̀yẹn ló máa wá bá mi pé ọkọ àbúrò wa o, wá join wa níbi tá a ti ṣe bricklayer àbí ibi tá a ti ṣe kwari, tá a ti fọ́ kwari. Àbó gẹ̀ẹ́tì kan tí mò ń sọ, ìwọ ló fà.
Èmi ò mọ wàhálà ti ẹ̀yẹn. Ṣé àtẹ̀mí pé kókó owó wá, kókó owó yẹn sílẹ̀ fún mi kíákíá, kí ló fi ra ata àti epo? Ẹ pa ò lè lọ, ò lè bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ò lè lọ, ò lè lọ, ò lè lọ.
Wá wá, ó mọ̀ mí o, ó mọ̀ mí o, ó mọ̀ pé wèrè aláṣọ, wèrè aláriwo ní tiẹ̀ o.
Ẹ pé kí ni?
Wèrè tèmi onílílù ni onígbàtí ni. Wo àbórí bí àtẹlẹsẹ̀ Mósè lórí àpáta. Ó ti mọ̀ mi ò tí gbẹ̀lú ẹ̀rí mo fi halẹ̀ mọ́ ẹni tó bá bí ìyá láyẹ̀ ẹ̀dá. Ìwọ fi ọwọ́ kan aṣọ mi, iṣẹ́ tí aṣọ mi, ìwọ kan fi ọwọ́ kan tèmi bá fẹ́ wọlé.
Àgbáyé òṣì tí ò bá jáde, ìwọ kan náà ló máa tilẹ̀kùn.
Ọgbọ́n ìwọ kan fọwọ́ kan mi báyìí tí bá fẹ́ wọlé.
Ọ̀ ní wọlé, wọn ní wọlé, wọn ní wọlé o. Àgbáyé aláìní kan ṣe ọ̀lẹ.
Kò yé Yorùbá.
Kò lè ráyé gbé. Ọ̀gẹ̀dẹ̀ ò bá fara ìmílẹ̀ dá o. Ẹ̀dá níbi tí mi pín ó ti tán.
Ajé o, ẹ ta o, ẹ ta kẹta gbogbo gbá.
Ìrìn ayé yìí ó ọ̀dọ̀run.
Kówó mi kó ṣe kí ni kó pé wálé.
Ẹ ìyá bẹ́ẹ̀,
Tó mi ò bá pé, ẹ mọ̀ pé mo sán lórí o.
ìyá bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ròyìn jàkí ni mo rí bá. Ẹ ọmọ ayé, kò ṣáà ti rí jàkí eléyìí tó bá kàn mú dé àmọye mú ìkí méje ni kóbá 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 kóbá. Bẹ́ẹ̀ tó bá yẹ kó mú dé 21 ni o tó mú sórí ìyá bẹ̀ wá ṣeré nǹkan tó introduce wa yìí látọwọ́ SB kò ní bàjẹ́ fún ẹ, ò ní bì dànù.
Ọ tètè lọ, má pẹ́ kíákíá, pápápá, pápápá.
Gbé fún ìyá lóye ẹ̀yà fún wọn lónìí kò ní kí màmá kò ní kí màmá.
Tọ́ọ̀bù fún ọ lóhùn.
Má bẹ̀.
Sọ́ọ̀rì màmá ìyá bẹ̀. Ọ̀rọ̀ méjì ló yẹ kọ́. Ṣé kó wálẹ̀?
Ó máa ń gba tiẹ̀ ní gbogbo ìgbà ni. Tọ́lá ọmọ tó yá yìí ni ẹ. Àwọn tó dùn ni ẹ.
Ilẹ̀ ya mi.
Àwọn tó ń ṣàdúrà fọmọ ni.
Mo fọ́.
Ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò. Ọmọ ni always.
Ìyá rẹ̀.
Ṣẹ́rí jàkílẹ̀ eléyìí o, màmá bẹ̀ jàkílẹ̀ eléyìí o, tí bá ti wà pa pẹ̀lú jàkí o, mọ́tọ́kùnrin ń ṣe ọkùnrin ni mí níwájú ìyàwó mi. Mímọ ṣẹ̀tọ́ lé tọmọ mímọ́ mi bàbá. Bójó ní tìbí àṣà mi kì í délẹ̀ ni. Tí bá bẹ̀rẹ̀ iṣẹ́, èmi ò kí ń fàròyé. Ó di gbìngbìngbìn, àṣà mi nílẹ̀ gidi gan. Mo ní ó yá jẹ́ ká gbádùn gbádùn ara wa o pẹ̀lú jàkí ara wa, ká gbádùn gbádùn ara wa o pẹ̀lú jàkí.
Ara wa o, ara wa o, ara wa. Wọ́n lò
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n lò.
ni wọ́n lò ẹ̀hẹ́ lọ.
Ẹ ṣe ẹ yá yìí, ẹ múnú mi dùn lẹ́nu, èmi náà múnú yín dùn.
Yabẹ̀ yabẹ̀ yabẹ̀, ṣé tí wọ́n fẹ́ gbọ́ gbogbo ìgbà tí bá rí ibà inú mi máa ń dùn.
Inú ọ̀dẹ̀ ní bàjẹ́.
Ọlọ́run. Torí ẹ máa ń dùn gbogbo ìgbà yìí lè wọ ẹ ó kọ́ tẹ̀ tò látòkè dé sàlẹ̀.
Oyin ni màmá mi, ó dùn gan.
Ọ̀ ní dúró wò tán.
Oyin ni ó dùn gan.
Yabẹ̀.
Ọfẹ́ à ó kó mi jẹ nìyẹn.
Ẹ gbà. Eléyìí mo tún bá yín rà wá lọ́tẹ̀ yìí. Mo tún gbélé dé.
Ọmọ lọmọ mi búrẹ́dì rèé.
Mo fẹ́ kẹ́ ló sẹ́jẹ̀, kẹ́ kọ́kọ́ jẹ̀ ẹ́ ná. Mo lẹ̀ ti wo sáìsì yín, mo ti rí pé fìtì yín yóò máa bá yín mu ni mo ṣe rà á fún yín. Kẹ́ ṣe kí ni? Kẹ́ mú lẹ́ bẹ̀.
Ọmọ ní always. Always débẹ̀ ní ẹ. Lẹ́yìn ọmọ kò sọ́mọ mọ́. Ó máa ń pọ́n mi lé. Wàá gbé nǹkan wá fún mi tó dáa. Wàá ní kí n eléyìí da eléyìí bá yín lára mu. Ẹ wọ̀ ẹ fi sẹ́sẹ̀. Ìwọ òforí èkánná mówó ń tiẹ̀, ò ń lọ sòsé ni. Bó bá ti ń mu, a máa tún pín, a máa padà síbẹ̀ ní lágbára Ọlọ́run.
Ẹ wo màmá yabẹ̀ bọ́lẹ̀ ń bẹ̀ ẹ máa sọ yẹn o. Ìyá wa náà níyì o. Tówe bá jọ tẹni tábà lè sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀rù jà ń bani ni, ṣùgbọ́n a lè bá yín jà torí ìyá wa ní. Ẹ wò ó lè dọ̀lá sí káàgọ́ gbọ́n máa jìpù wá bíbá yìí nà.
Ajá fún
Gbéra!
wọn ní kọ́ ra ọba jìpù fún mi lójú ayé mi, kì í ṣe kó wá di pé agẹ́rà má relé o, má rà rẹ lọ sí o.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin òkú kúkú kan bí kò ṣe yíyè.
Bí tí ẹ lè kú. Lásìkò ẹni bá tiẹ̀ ní kí kú aṣíwájú mi kó tó ti wà 100 láyé.
Ẹ lè wí gbọ́dún ọdún kan yẹn. Màmá bẹ̀. Màmá bẹ̀. Ẹ lọ ṣe báyìí. A máa ná fún yín. Ẹ̀yin lọ ṣe bẹ́ẹ̀ lọ. Dúró síbẹ̀, ó ya wèrè ṣá. Yàbẹ̀ ẹ̀yin ẹ̀ wò ó nà. Bàtà méjì ló wọ̀ kúrò nílé. Ẹsẹ̀ kan ló wọ̀ dé. Níbo ni kejì wà?
Fọmọ yìí lẹ̀ má bọ̀ má bọ̀.
Ẹ bóyá ṣe bẹ́ẹ̀ ni má tí wàá wà ẹ́.
Fílẹ̀ fílẹ̀ má wà.
Àbúrò ní burúkú ni bàbá ẹ ni. Ẹ̀yin wèrè yìí.
Ó yá yá ó yá.
Dúró síbẹ̀, mo bọ́ síwìn wá ń bíbà wá ń bíbà.
Kí ló máa wá?
Ẹ yàbẹ̀ wo bóyá dẹ̀ tí. Wèrè lélẹ̀, wèrè lé bàbá eléyìí. Ẹ mọ̀ pé lórí burúkú ni bàbá.
Ibi bàbá ẹ̀ ní wèrè. Ṣé bí bàbá ẹ̀ ló lórí burúkú ọmọ yìí ó máa
Ìwọ́gàn bá lọ kún wèrè.
Ló bẹ́ẹ̀.
ṣoríire wá yàrá tiwa yìí ni. Sọpá mi wọlé jẹ́ kó wọlé.
Àṣẹ yìí. Ló bẹ́ẹ̀. Wá má lọ wò ó, má lọ bàbá ẹ̀ tó ti forí gbálẹ̀ yẹn. Kẹ́ múra yín, kẹ́ mú kẹ́ kó bàgì kẹ́ ká lọ lè jọ. Ọgbẹ́ nínú ọ́fíìsì àwọn ọmọ ìkéré.
Ẹ jọ̀ọ́, inú mi dùn lẹ́nìí sí gbogbo yín torí pé ẹ múnú mi dùn.
Yábẹ̀.
Ọmọ tó kọrin, ọmọ tó lóhùn tí wọ́n ń sọ
Màmá bẹ̀. Màmá bẹ̀.
Sílẹ̀.
lọ́wọ́
Màmá bẹ̀. Ọ̀rọ̀ yín ló ń sọ. Màmá bẹ̀.
Ee, yábẹ̀.
gbogbo yín náà ni màá ṣọmọ fún.
Tiwada. Ee, sílẹ̀.
Ìgbà ń dàgbé dànù.
Ẹ má worry. Ó kú mọ̀ pé tí n bá promise mi ò lè ṣe kí n má mú ṣẹ. Màá bẹ́ẹ̀ get ẹ̀ wá, ṣáà fọkàn balẹ̀.
I know, but mo kàn tún láti remind you pé kó má gbàgbé.
Kò dìgbà tó bá rán mi létí ọ̀rẹ́ orí ẹ̀mí mi náà lọ.
Dẹ̀ má gbàgbé àti ọ̀dọ̀ mọ́mì tó bá ń bọ̀.
Ọ̀dọ̀ mọ́mì yìí ṣá. In fact, inú mi ò kí ń dùn láti lọ síbẹ̀. Àbí kí ni ká ti gbọ́ pé ìyá tèmi ló ń ta pàrágà, ló ń ta àwọn nǹkan burúkú yẹn. A dẹ̀ sọ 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 wọn ò gbọ́. Àti lọ́bẹ̀ ò kí ń dùn mọ́ mi at all.
I can understand, but at the same time, kò sí nǹkan tá a fẹ́ ṣe sọ́rọ̀ ọ̀lẹ̀ yìí. Àfi ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ ní gbogbo ìgbà. Kò sí bó ṣe lè wùn kó rí, ìyá ẹni nìyá ẹni. Ó mà lè fi ìyá mi ṣe yẹ ẹ́. Èmi nígbàgbọ́ wípé tá a bá ń bá wọn sọ bá ṣe ń bá wọn sọ ẹ̀ ní gbogbo ìgbà, Ọlọ́run máa yí wọn lọ́kàn padà ńjọ́ kan, wọ́n máa change, wọ́n máa gbọ́ nǹkan tá à ń sọ.
Àmín o, olórí àdúrà nìyẹn. Kí wọn náà dẹ̀ bá mi kún fún àdúrà, kọ́ ló bá mi change mind wọn.
Ìwọ má worry, iṣẹ́ tèmi nìyẹn, ojúṣe tèmi nìyẹn, èmi máa máa ṣe yẹn ní gbogbo lójoojúmọ́ gan báyìí ni màá máa fi gbàdúrà.
That's my girl. That's my darling. Hmm?
All right. I love you.
All right.
Má pẹ́ o, má pẹ́ o.
All right.
Bàbá bí ó bá bára tó pọ̀ yóò ṣubú. Bí ó bára tó pọ̀ yóò ṣubú. Òye ló gbà kó lè ráyé gbé. Kó lè ráyé gbé. Ìrìnlẹ̀ ẹ̀dá ni.
Sọ́jà wèrè pẹ̀lú ẹ̀. Sọ́jà wèrè Òkè yẹn sọ fún mi, kí ló ń gbẹ́nu ẹ̀ gangan?
Ta ló fẹ́ ṣetán pẹ̀lú ẹ̀? Kí ló gbẹ́nu wọ gan? Kí ló gbẹ́nu ẹ?
Kí ni problem ẹ̀ náà?
Olórí burúkú ni ẹ ni. Kí ló máa ṣe ẹ gan-an? Tó yẹ pé tá a bá ti lọ síbi kan báyìí, wọ́n máa ṣe bí olórí burúkú ni. After all, èmi làwọn guys yẹn mọ̀. Èmi náà pè, mo dẹ̀ wò pé àyìn ọ̀rẹ́ mi kò tí ì bá jù kẹwàá lọ jẹ kẹwàá lọ mu. Wọ́n dẹ̀ níbẹ̀ wọ́n máa ṣe bí wèrè, wọ́n máa ṣe bí pé òun nìkan ló gbàgbára fún. Kí ló mi gan-an, kí ló gbé mi? Sọ fún mi.
Ah, jọ sọ fún mi, kí ni wàhálà ẹ̀ gangan? Kí ni ìṣòro ẹ̀? Sọ fún mi. Jọ má bínú, pàtàwọn guys yẹn ṣe sí mi ńkọ́? Jọ sọ fún mi, ṣé kí má ṣe sí wọn padà ni? Àbójà wèrè ni? Kí ló gbé nínú ẹ̀ gan?
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ, o fẹ́ gbọ́rọ̀ ni, o fẹ́ gbọ́ tán ààrẹ ẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, ọmọ náà ní pọ́. Tó bá sọ sí ẹ lára báyìí pọ́ ọmọ ni. Ọlọ́mọ mẹ́jọ bàbá mẹ́jọ, ṣé òun orúkọ táwọn tí a ń pè é ń gbòòrò ni? Ọmọ kan bàbá kan, ó lójú tì í, ojú ò tì ẹ́.
Sandra, mo fún ẹ nìyẹn.
Yes.
Tó bá tún repeat ẹ, I swear to God, mo máa fún ẹ nígbà tí.
Irọ́ ló pa, irọ́ ló pa, ò lójú tì í, ò lójú tì í, ọlọ́mọ kan bàbá kan,
Ṣé orí yìí ni? Ṣé orí yìí ni?
Aṣẹ́wó
Kí ló wá rí ganan? Sórí yìí burú ni? Ẹnu náà kí lẹ jẹ yóò ná? Ṣé àwọn ọmọ pẹ́ ládùúgbò lẹ́wà ni? Ẹ wá yẹ yàrá yẹn, ẹ wá disgrace ara yín. Káyí pínlẹ̀ lẹ tẹ̀ wá, ń bá tẹ̀ máa sọ̀rọ̀, ẹ wá disgrace ara yín. Sórí yìí burú ni? Kí lẹ dúró, kí lẹ gbé mu náà, kí lẹ jẹ yóò ná? Àbí ó jáde tí wọlé lè ganan?
Sí wàhálà o, ẹ máa sájọ, ẹ máa sájọ, kẹ kóra yín jọ sínú ṣọ́ọ̀bù. Ẹ máa lọ ná, ẹ ò ní sanwó. Ẹ jẹ́ máa níjọba ò já, ìjọba ò já.
Ẹ̀yin fúnra yín lọ sẹ́ dá.
A máa jáná ṣọ́ọ̀bù lọ́tọ̀, a máa jáná ilé lọ́tọ̀ ni. Pan kò sí wàhálà ilé yìí ni. Wàhálà yìí pọ̀, wàhálà yìí pọ̀. Ẹ kò kóra yín jọ láti Kútọ́nù, láti Ìbàdàn, láti gbogbo ẹ̀, kò sí wàhálà.
Ẹ wo Olúwa ibi ni
A máa jáná ibi ni gbé náà ẹ̀ síbẹ̀ yẹn. Ó ní a máa fàyà lẹ́nu, kò sí wàhálà. A máa jáná lẹ́yìn o, a máa jáná bíi kò sáyé ẹ̀bẹ̀ kankan lẹ́nu.
Ta ló wà lé nẹ́pà? Nẹ́pà! Nẹ́pà! Nẹ́pà!
Kò sí wàhálà, kò sáyé ẹ̀bẹ̀, o ti gbé síbẹ̀. A máa má ti já, má já, bọ̀ a máa já lẹ́nu.
Ṣé kí n já? Máa já. Ó dà ọ̀gá.
Ta ló wà ní láńlọ́ọ̀dù dà? Ta la lè bá sọ̀rọ̀ nulẹ̀?
Kò sí landlord lèmi nìkan tí mo wà ní náà ni.
Tó bá jẹ́ iná lẹ wà nulẹ̀, lọ fún anepa bì.
Ẹ lọ mú ìwé ìdánimọ̀ yín wá.
Àwọn tó kó jọ sílé.
Tó bá máa mú NEPA bill wá nìsín, ó lè jẹ́ ọdún 11 náà jẹun.
Àwọn tó kó jọ sílé ọdún 11 ẹ̀wò.
Ọ̀gá gàjì, 20 ọdún.
Àti ìgbà tó ti kọ́ bí wọn ti sanwó ná. Máa mú un. Ẹ kàn máa jẹ́wọ́, ẹ máa jẹ́wọ́ ná, ẹ máa jẹ́wọ́ ná, ẹ máa lóná, ẹ ní fẹ́ fúnjọba lówó, kí ló dé?
Àfi sùúrù.
A dẹ̀ ń fún yín ná lóòrèkóòrè.
Wọ́n wọ́n bí.
Wọ́n wọ́n wọ́n
Wọ́n bí. Wọ́n bí.
ẹ́ odindi oṣù 8 ó ní wọ́n jẹ. Ẹ̀ẹ́dẹ̀ sanwó ìjọba. Tó bá jẹ́ pẹ̀lú òyìnbó lẹ wà, kí lọ́rọ̀ kó máa ti ṣẹlẹ̀ sí yín?
Wọ́n máa ti pa wọ́n.
Ẹ̀wọ̀n ni tàbí kó ti yìnbọn fún yín. Wọ́n máa fẹ̀yìn yín tàgbà báyìí, wọ́n á dẹ̀ sokùn sí. Pàápàá jùlọ bó eré kọjá lu òyìnbó. Oṣù 8 kò sí wàhálà. Wọ́n kò wo bí gbogbo àwọn tó kù ẹ̀ pátápátá, òru òru dúdú nílé yín máa wà. Lọ já iná yẹn.
Olúwa mi ti pàṣẹ.
Lọ já iná yẹn.
Olúwa mi ti pàṣẹ.
À ń bí ta ló sọ̀rọ̀?
Ẹ má jà náà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jà náà.
Kí ló ṣẹlẹ̀?
Èmi nìkan náà mo wà nílé o, kò sí èèyàn kankan nílé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jà náà.
Kò séèyàn bí. Kò séèyàn bí.
Kò sí landlord kankan nílé.
A máa já iná.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Èwo la ru, èwo ni yáwó yáwó?
Kí ńlá ni? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo àwọn NEPA ní bọ́yẹ dé bọ́yẹ bẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn, ta ló wà ní, ta ló wà ní, mo dẹ̀ jáde sí wọn. Àti bọ́yẹ ní àwọn máa lọ géná, àwọn máa ṣe kinní kan. Ah.
Ẹ wo bí ẹ máa ní sùúrù ni a máa máa san díẹ̀ díẹ̀, ìjọba gan jẹ́wọ́.
Ah, ẹ̀gbọ́n ẹ fáìn o. Ẹ wà rèé. Tojútojú teyín teyín wòran wẹ̀yìn òkèlè. Ojú ìdàdà. Níbẹ̀rẹ̀ kodò nígbà tí wọ́n ń ṣọdún akóògùn.
Bàbá yìí ló gbé eégún mọ́rí mọ́rí mọ́rí.
Ó dà pé o lẹ́nu jáàmù.
Babaláwo ni wèrè. Ṣébi ní gbé ni.
Ẹ wojú, ẹ wojú wojú wọn.
Àápùn èwo ni gbogbo eléyìí? Ẹ já bára sọ̀rọ̀ kẹ́ gbowó kan kẹ́ máa lọ.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí bọ̀dá lẹ́gẹ́, tẹ́ bá sì mọ̀ pé ẹ̀mọ̀rọ̀ dá sí tàbí pé kò sí ₦500 tẹ́fẹ́ fílẹ̀ fáwọn NEPA yìí, ẹ kúkú wọlé lọ kẹ́ lọ sùn. Ẹ wo ní ká tún máa bọ̀rọ̀ jẹ́ ń bìbà yìí.
Wọ́n ṣe kó wọnú bí iná bọ̀tì.
Ok, fine, ó mọ ìwọ ló mọ̀rọ̀ sọ, ìwọ ló fẹ́ yanjú ẹ̀, ẹ báwọn yanjú ẹjọ́ máa pò.
Nítorí ọ̀gbẹ́ni ọmọ Olúwa mi sọ.
Ẹ má jà lọ, kò sí bàbá landlord lèmi gbé fúnra mi.
Tẹ́ ẹ bá fẹ́ ká já náà yìí, ẹ lọ fún 5K.
Ṣé kí n jà?
5,000.
Ìbọn ní kí n ti rí 5,000 jọ.
₦5,000.
Inú yìí mo fi ń ta pure
₦5,000. 5,000. Lọ jáná.
2,000 ló wà lọ́wọ́ ẹjọ́ tó.
Ẹ ká máa lọ, máa lọ.
Àwọn NEPA ti dé o, ẹ bọ́ta o.
Kò sẹ́yìn kankan lè já lọ bá wọn, kí ni kò ló kọ̀ ọ̀kan.
Ó kéré jù 2,000 kéré, ó kéré jù.
Ẹ máa já.
Ilé wo lélẹ̀? Ilé wo lélẹ̀? Ilé ọ̀kan yìí, àìtí ìdébẹ̀.
Èwo torí àríbẹ̀ yìí ṣe náà ló yẹ jẹ́ ká sáré wá.
Bá a ṣe ṣe bí wèrè.
Rárá, rárá.
À ń ṣe wọ́nranwọ̀nran.
Ẹ má bínú, èwo rárá, kì í ṣe bẹ́ẹ̀.
Ìjọba ń ṣe wọ́nranwọ̀nran.
Rárá, kì í ṣe.
Tá a bá fẹ́ wá sí ọ̀dọ̀ yín, tá a bá fẹ́ wá gbowó ń bẹ̀, 10K ni.
Ìwé má Torí ọ̀rọ̀
10K.
Ẹ kí n kó fọ́ ga.
Kò fún kò fún. Ilé wo ni tọ̀dọ̀? Nọ́mbà 7 tàti kúrò. Kò sí wàhálà, ń padà bọ̀ ajá bẹ̀. À ń padà bọ̀ ajá ibẹ̀ tówó yóò bá pé 2,000. Ẹ sáré sílẹ̀ kọ̀. Ẹ lè tilẹ̀.
Sílẹ̀ ìyá bẹ̀, wọn ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sí.
Orí wò síbẹ̀.
Wàhálà I swear. Ó yá màmí, jọlọ síwájú kò jọlọ sẹ́yìn, wọ́n bí yàrá ìyá rẹ̀. Ìyàwó ṣì, Ìyàwó ṣì.
Oṣì ọ̀rẹ́ mi. Oṣì ọ̀rẹ́ mi. Oṣì ọ̀rẹ́ mi.
Ìyábẹ̀, ìyábẹ̀, ṣé tún fẹ́ gbọ́? Ṣé fẹ́ gbọ́ ìyábẹ̀? Ṣé níyàwó tẹ fẹ́ fọmọ yìí? Ó máa bímọ rẹpẹtẹ fún mi. Ó máa bí méjì. Ó máa bí bẹ́ta. Ó máa bí mẹ́rin. Ó máa bí ẹ̀wọ̀ ọmọ tó bá máa ju 100 lọ.
Ẹ bá mi dà á sí lẹ́sẹ̀. Ẹ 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 dà á sí lẹ́sẹ̀. Yẹ́sọ̀. Wọ́sùwò.
Wọ́n bí. Àwọn sábọ̀dì bíbélé yà. Yéè mo fọ́ o.
Ọjọ́ kan máa fọ́ ògo ògo mọ́ ògo.
Ó wá jẹ́ torí ta fọ́gùn. Orí ta fọ́gùn. Orí ta. Wọ́n ti mọ̀ kankan. Ẹ ṣe rẹ̀ ní Tínàdé.
Àti ṣe fàájì
Tínàdé.
Ẹ sáré ṣe òun yẹn kó wà lára lásìkò. Kó máa lára sí ọkọ ẹ lóru.
Lálẹ́ yìí, lálẹ́ yìí, lálẹ́ yìí, lálẹ́ yìí.
Nǹkan tí ìyá ọkọ mi wá gbé ká mi mọ́lé níjẹta nìyẹn. Gbogbo ọ̀rọ̀ ló ń ṣe ló sì ń ṣe mí bí àlá. Ṣàdédé nìyá ọkọ mi máa ní ìyàwó àpapọ̀ mi. Wọ́n bá ní ẹni tọkọ mi máa fẹ́ láti sìn lọ nìyẹn o. Èmi kan ẹni tó máa bímọ alálùbáríkà fún ni. Ìgbà tèmi ti kọ̀ tí mi ò lè pa, tí mi ò lè yé kìíní kan kìíní kan. Wọ́n ṣàdá gbogbo ẹ̀ bolẹ̀ náà. Ọmọbìnrin tá à ń sọ yìí, ó wà nílùú wa ń sìn. Ṣé tó bá tiẹ̀ tún wá jẹ́ ordinary person, àbá tiẹ̀ tún sì máa wò pé ṣe ni. Alábíamọ lẹni tó mú wáyò. I'm telling you, ẹni tó ti bímọ méjì fún bàbá ọ̀tọ̀ọ̀tọ̀, òun náà ní kọ́kọ́ mi fẹ́. Hey, I don't know, I don't know what to do. Listen.
Sórí kò tiẹ̀ jọ mí lójú náà, torí mo mọ̀ pé ìyá ọkọ ẹ̀ yẹn bàbá ńlá wèrè ni, ó dẹ̀ ti forí gbálẹ̀ rí. Àmọ́ ó wá tún wá ní àyànáyà, ó tún gbé ìyàwó wálé fún ẹ. Kò wá ń ṣe ìyàwó lásán, ó wá tún jẹ́ ẹni tó ti bímọ méjì fún bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò tiẹ̀ ní future rárá. Ìwọ náà wá ń wòran, ó ń wòran, ó rí nǹkan kan ṣe sí.
Bó ti ọ̀rẹ́ mi, kí ni nǹkan tó expect kí n ṣe? Mi ṣáà lè máa ṣe nǹkan tí ìyá ọkọ mi ò nífẹ̀ẹ́ sí. Mo ní láti gbà bẹ́ẹ̀ náà ni, àfi kí n gbà fọ́lọ́run.
Ọlọ́run ò ní jẹ́ kó gbàgbàkúgbà. Kí ló sọ tí ó dùn? Ó gbà fọlọ́run ibẹ̀ wọ́n mú èèyàn tó bímọ fún ọkùnrin méjì, wọ́n mú wá ká ẹ mọ́lé. Ó wá náà gbà fọlọ́run. Jọ kí lọ́kọ ẹni sọ sí.
Mi ò support o.
Ah, fine.
Mo support ní tilẹ̀. Ah. Ah. Ìgbà wo lé ìwọ àtàbúrò ẹ̀ bá remote ìjẹba?
Àná ìgbà tá à ń ṣeré.
Àná nígbà tẹ́ ẹ̀ ṣeré lẹ bá remote jẹ́. Ọ̀rẹ́ mi gbà mí. Ìjẹta mà làwọn ọmọ yìí sì wọnú ilé. Wọ́n ti yá ń ba nǹkan jẹ́ nínú ilé lánàá. Ah. Ok, oya, máa lọ, I'm coming.
Hey, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó máa ba ìwọ gangan jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n sì máa bà ẹ́ jẹ́ ẹ̀, wọ́n sì máa sọ fún ẹ pé kó dìde, wọ́n á ní mọ́mì, get down in the bed, we want to use our bed. Wọ́n ti sọ fún ẹ pé our bed ni, not your bed. Ó péré ní legal wife, wàláhì ò kì í ṣe legal wife. Bẹ̀tà táwọn ẹ̀ bá ṣe tán pẹ̀lú ẹ, ó máa lé ẹ tẹfẹtẹfẹ, ẹsẹ̀ oníbalẹ̀.
Ẹ bò sí ọ̀rẹ́ mi, kí ló expect kí n ṣe? Ẹ́ nígbà tó sọ wípé orí ọmọ ló máa ń pọ̀ ọmọ wáyé, wípé kí n mú gbogbo àwọn ọmọ yìí kí n fà wọ́n mọ́ra, bóyá àwọn orí àwọn ọmọ yìí ó lè porí tọ̀dọ̀ mi náà wáyé.
Orí ọmọ apọ̀mọ̀ wáyé bí irú àwọn ọmọ ilé ìwà ni. Ìwọ wá sọ pé òun fi irú ẹ̀ tọrọ, Ọlọ́run ní jẹ́ kó bá wọn bí irú ẹ̀ ọ̀rẹ́ mi. Àwọn eléyìí ṣe ọmọ, ó mọ̀ làwọn eléyìí wọn kì í ṣe ọmọ. Ṣó fẹ́ gbọ́? Tètè mọ nǹkan tó máa ṣe sí i. Lé wọn jáde. Tó bá mọ̀ pé mi ẹ̀ ò gbé, kí ni mo wà ń bẹ̀ fún? Olórí burúkú tó bí wọn pè mí wá, tó bá ti wà ńlé, máa léwèrè dànù tẹ́fẹ́tẹ́fẹ́, máa bá wẹ̀rẹ̀ fa wàhálà. Kí ni? Kí ni?
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù o, ní sùúrù o. Ó mọ̀ pé mi kì í fẹ́ ṣe nǹkan tó máa bí ìyá ọkọ mi nínú o. Ní sùúrù, ní sùúrù.
Ìyọkọ ẹ tó máa bí ìyọkọ ẹ nú, ṣé ìyọkọ nìyẹn? Àbọ̀tá ẹ. Èèyàn máa ń lé ọ̀tá jìnnà síyàn ni. Yíyan ṣé ìyọkọ ẹ ò má jẹ́ kó pa ẹ o. Mo ń sọ tèmi fún ẹ kó tẹ́tí ẹ kó o gbọ́ o. Mo ń sọ o. Wo o ṣe bí wọ́n máa lọ.
Ah, Fúnṣọ́, báwo ṣe wà?
Wọ́n okay, àwọn okay.
Sórí ohun tí mo pè ẹ́ fún, ó lọ́gàá wa kan tó retire tí PHCN organization tó fẹ́ fún ní ilé. Èmi náà lè gbé gbogbo project ẹ̀ lọ, both the building, everything about the project.
Ah, wow.
So mo wá wò wípé a ti súnmọ́ra ju pé ká tún máa gbé àǹfààní lé lọ síta lọ. Fa, come and take a look at the structure.
Okay.
Ṣòrí plan ilé ẹ̀ lélẹ̀. Ṣòrí ìsàlẹ̀ yìí, ẹ̀ṣọ́ gẹ́gẹ́ pílà mẹ́rin lónìí.
Lóní bẹ́ẹ̀.
Ẹ̀hẹ̀n, ìsàlẹ̀ yìí two bedroom ló wà níbẹ̀ fáwọn àlejò. Wá wòkè, one, two, three, four, five bedroom ni. Torí ọ̀gá wa yóò dà pé ìyàwó méjì náà ní. Yeah. So, ẹ̀hẹ̀n, jókòó.
The father gonna be fine. Wow.
Ṣé wàá rí project yìí? Bí mo ṣe sọ fún ẹ̀mí mo handle ẹ̀. Mo wá wò pé gbogbo electrical part of it mo fẹ́ kó o ṣiṣẹ́ yẹn. Ṣé orí lọ́fíìsì wa ń bí báyìí? Gbogbo àwọn ọmọ tó ń lọ jáná káàkiri yẹn, most of wọn electrical job náà ń ṣe tẹ́lẹ̀ kan tó wá wáṣẹ́ sí ọ̀dọ̀ wa. Kì í ṣe pé wọn ò lè ṣe, but ọ̀rẹ́ mi ni wọ, àwọn àǹfààní tá a gbọ́dọ̀ máa jẹ nìyẹn. Mo kàn fẹ́ kó o ṣiṣẹ́ yẹn kó ṣe dáadáa. Everything wà perfectly okay, please.
Ah, wo tí wọ́n bá gẹ̀ṣin inú mi léni kò lè kọ ẹsẹ̀. Mo really appreciate it gan. Mo lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ah, ọ̀rẹ́ bíi tiẹ̀ ó ṣọ̀wọ́n gan. Well, ó ṣe gan. Mo kàn fẹ́ jẹ́ kí n kọ́ dá ẹ lójú pé iṣẹ́ tó fún mi yìí, máa put in best mi dẹ̀ ní disappoint ẹ lágbára Ọlọ́run.
I trust.
Ọlọ́run máa dẹ̀ jẹ́ kí á pè fúnra wa lágbára Ọlọ́run.
I trust you.
Ó ṣe gan.
Sórí gbogbo àwọn chandelier ńlá tó lò.
Ah, wo má wo irọ́, wọ́n gbogbo ẹ̀ ń wẹ̀ fún mi. Máa ṣe everything dẹ̀ máa wà kí Ọlọ́run máa fún wa ṣe ní agbára Ọlọ́run.
So,
Báwo sùn ni máa ṣe ìbẹ̀rẹ̀ iṣẹ́ yẹn?
ohun tó ṣẹlẹ̀ ni pé jẹ́ kí n get back sí ẹ láàárọ̀ ọ̀la.
Okay.
I will surely get back to you lọ́la.
Okay. All right. Ẹ ṣe gan, ẹ ṣe gan. Ẹ ó ti yẹ kí n béèrè lọ́wọ́ ẹ, má bínú, ìyá yẹn kọ́.
Oh, ṣé Tọ́lá ni? She's doing fine. In fact, mo ti ẹ̀ gbàgbé láti sọ fún ẹ. Mọ́mí máa surprise mi ní last week. Mo kàn déédéé gbọ́ kókókó lẹ́nu ọ̀nà láàárọ̀. Bí mọ́mí ṣe wọlé pẹ̀lú madam kan nìyẹn, bíi cupboard bá wọn cupboard ayé àtijọ́ yẹn.
Ṣójú ọ̀rẹ́ wọn ni?
Ọ̀rẹ́ lèmi náà pé o, àfìgbà tí mọ́mí sọ pé ẹ pẹ́pẹ́sẹ́ o, ìyàwó táwọn gbé wá nìyẹn o, pé àwọn ò lè wait mọ́, tọ́lá àwọn fẹ́ rọ ọmọ ọmọ àwọn. In fact, Fúnṣọ́, ṣé bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, àti mọ́mí àti àpótí ńlá tó ń gbé wá yìí, wọ́n takú tì wá lọ́rùn ni wọ́n sì wà níbàyìí.
Ìyàwó. Ẹ gbogbo nǹkan tó máa sọ ní pé ìtara ọmọ òun ló ń ṣe mọ́ mi. Mo dẹ̀ gbàdúrà sí Ọlọ́run pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run máa dá wa àtìyàwó ẹ̀ lóhùn. Tí ọmọ bá ti wo àárín ìwà àtìyàwó ẹ̀, wá rí pé gbogbo nǹkan tí mọ́mì ń ṣe yìí, ó máa wà reduce, àwọn gan-an wọ́n máa stop ẹ̀.
Fúnṣọ́, ìtara ọmọ.
But kò ń ṣe lọ́dọ̀ àpótí.
Àkàbà tí ó bára tó gbó yóò ṣubú. Òye ló gbà. Kó lè ráyé pé ìbílẹ̀ dá ẹ̀dá.
Kò dẹ̀ sí àwa fúnra wa dẹ̀ mọ̀ ká dẹ̀ tún tó padà jáde nípa fẹ́ lọ réèdì a fẹ́ tó ọ̀sẹ̀ tó ń bọ̀.
Kí ló dé?
Wọ́n mo ti sọ fún ẹ, a lè máa lọ lójoojúmọ́. Ìgbà tí mo tiẹ̀ wà lẹ́nu ṣẹ́gun kó tó di pé wọ́n sáàkì mi gangan, à ń lọ bẹ́ẹ̀. A máa ní láti fààyè lẹ̀ díẹ̀díẹ̀ sáàrin ẹ̀ kó má bàa di nǹkan míì. Ilẹ̀ gàlàdẹ̀ ṣe tèmi àti ẹ̀ mọ̀.
Irọ́ bọ̀bá ti sọ.
So 4,000 rèé, Ọlọ́run á dẹ̀ fi ìpàdé sí ọ̀sẹ̀ tó ń bọ̀ wọ̀.
Àmì o, àmì o,
Ká pàdé ayọ̀.
àmì o. Óyá, óyá, óyá.
Ó yàbò.
Ẹ óyá kábẹ̀.
Mo sọ pé ₦4,000 ló wà nílẹ̀.
Ah,
Mo tún fẹ́ bá mi pinnu ẹ̀. Tí mo níyàwó léjọ, ṣé 4,000 nǹkan tó mi ná fọ́sẹ̀ kan?
ẹ
Ó dẹ̀ fẹ́ bá mi pinnu ẹ̀, kí ló dé?
dákun ọmọbìnrin pásítọ̀ Kúmúyì. Ṣé ìgbà tó kẹ àdúrà mọ́lẹ̀ mo sọ fún ọ pé mo ní ìṣòro lọ bẹ̀rẹ̀ àdúrà látàárọ̀ ni? Ìgbà tájọ sí wàhálà lọ nísìsiyìí tó ní ẹ fọ́ọ̀kì ẹ àníjọbẹ. Ṣé kémi máa lọlé àdúrà ní lọ́jẹ́ ńlẹ̀? Dákun mọ́ fàwàdà sí ẹ̀yẹ́ bẹ́ owó ká máa lọ jàre.
Wa kò tiẹ̀ sí respect kankan bẹ̀ mọ́, kò sí ọ̀wọ̀ kankan bẹ̀ pé ọ̀gá ẹ̀ ló ń sọ̀rọ̀. O tún fẹ́ bọ́gá ẹ̀ pinnu 4,000. Ó dẹ̀ dọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó rí mi.
Akaba. Tí ó bá jẹ́ pé èmi mọ̀ pàṣẹ rédíò ní kí àbí àwọn tán ṣe kíni wáyà rìn lé, èmi gan ló yẹ kí n jọ́gẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi mo ní gbogbo ọpọlọ àti àìdí àtà ń lò? Àbí kí ni wọ́n ń sọ fún mi?
Ẹ ó mọ̀ ń parẹ́ dérè. Ó mọ̀ ń parẹ́ dérè.
Ẹ ó dà ká tẹ̀ fi ṣe rédíò ní kílẹ̀ ká ní mo ṣe freedom.
Ó mọ̀ ń pa ẹ̀. Aló tiẹ̀ mọ̀ ń pa ẹ̀. Ó mọ̀ ń pa ẹ̀.
Ẹ kò tiẹ̀ kàn ẹ́ bẹ́ẹ̀ sí méjì kí n kálukú máa bá tiẹ̀ lọ.
Ṣé o pé bó ṣe sọ̀rọ̀ yẹn inú ti ń bí mi?
Kí ló dé?
Ṣé o mọ̀ pé inú ti ń bí mi sí ẹ?
Kí ló tẹ̀lé tó?
Ṣé o pé wà selfish pẹ̀lú nǹkan tó ń sọ yẹn? Ìyí tó tiẹ̀ jẹ́ kẹta wa gan ò sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé bó níyàwó lọ́mọ ńlé? Ìwọ tó jẹ́ra dáadáa ló ń bá káàkiri, kí ló fẹ́ fowó ṣe?
Àti Fàṣásí àti Mùíbí kò sílẹ̀ tó kàn mí nínú ẹ̀. Bóyá kò fẹ́ mi 2,000 tèmi nínú 2,000 tiẹ̀ fún Fàṣásí nínú ẹ̀. Ẹ
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà, gbà.
kí ló ṣẹlẹ̀? Ṣé mo gbé bùkátà wá wájú rẹ̀ ni?
Bíi ti báwo?
Ah, èwo làbúrò fún mi 1,000 ní 4,000. Ṣé bá jọ ṣiṣẹ́ ni?
Kò tó àbí?
Kò tó mi o.
Kò tó ẹ. Gbàngbẹ̀lẹ̀, gbàngbàdà nínú.
Ẹ dákun sọ owó lọ ẹ tì ní kí n pélé ní àbówó oúnjẹ.
Má bínú, àríbámigbàdá níná gbà fún Fàṣásí. Kò jẹ́ kí Fàṣásí mọ̀ pé àtà òun náà dẹ́ mọ̀. Gbà.
Kí nìyẹn?
Gba 1K tó o bá gbà ń sinmi ní fún ẹ mọ́. Tí gíga ògá tó mí, tí tẹ̀sẹ̀ ò ní tó mi, tí lílù máa lù ẹ́ fọ́ lórí, máa lù ẹ́ fọ́ lórí, yọbọ́ lójú. Gbà.
Ẹ dákun Mayweather jọ o, owó Fàṣásí rè 1,000 yóò lé mi. Ṣé ìwọ fẹ́ mú 25 ni? Ah, káwa méjì kí 15.
Èmi Mayweather.
Ẹ ah, ọtí lẹ́sẹ̀ mi ìmọ̀jà tó èmi ò mọ èmi ò mọ.
Èmi wá ní Mayweather.
Ah, ṣé Mayweather kan ní jẹ̀sẹ̀ ni?
Kí lẹ rí tẹ́ fi pè wá ní Mayweather?
Ò ṣe. Sórí ní tí mo ṣe pé ọmọ Mayweather ni pé ọní tó bá jẹ́ tẹ̀sẹ̀ èyí lè jà tó ọ. Mo á wò pé pẹ̀lẹ́ o Mayweather ṣebí wọ́n lọ lẹ́sẹ̀ mi ẹsẹ̀ lẹ́sẹ̀ ní tó dà wá pọ̀ ní ọjà pín. Torí lè tó fún bówó lọ IT ní kí n pè ní bówó oúnjẹ ni kò yé mi.
Ó dẹ̀ ti wá rí i pé mo sọ wípé o ò lágbára tó mi nínú ẹ̀ṣẹ̀ gíga, o ti rí bíi pé mò ń parọ́ ni.
Irọ́ nítorí ẹ̀rẹ̀ mi náà ti ní Mayweather mi ìsàsàlẹ́ǹjì rẹ láì ṣe máa kẹ́ ẹ́ gọ̀.
O wá rí bíi pé mò ń parọ́.
Àkàbà tí ó bá ra tó gbó yóò ṣubú.
Ẹ kí wọ́n sọ́wọ́n náà mi nínú ilé ẹni.
Ókèlè ní sùúrù, o wá rí
Sọ́wọ́n náà mi
Òye ló gbà.
bíi pé mò ń parọ́.
ẹ kí wọ́n lọ fẹ́ ṣe. Ayé màá àbí sọ́mọ ni láì sọ́mọ kókó.
Kó lè ráyé pé ìbílẹ̀ dá ẹ̀dá ní níbí níbi ó ti tán.
Mo fẹ́ mú àmọ̀ràn kékeré kan wá fún ẹ. Nítorí bó ṣe wà yìí, ó kọjá ẹ̀gbẹ́ àbúrò mi. Tó bá dẹ̀ jẹ́ pé àbúrò mi gangan ló jẹ́, irú nǹkan tí mo fẹ́ sọ yìí, òun náà ni màá sọ fún un. Torí ọmọ kékeré ara ẹ ni ẹ́. Mi ò dẹ̀ ní fẹ́ kó ṣìnà, mi ò ní fẹ́ kó forí fá nǹkan tí ò kí ń ṣe tiẹ̀. Ṣé o rí bí mo ṣe wà yìí? I'm a legal wife. Ṣó ti yẹ? Gbogbo nǹkan tó ń ṣe yìí, mo mọ nǹkan tó yẹ kí n ṣe fún ẹ o. I know what to do with you. But torí pé mi ò kí ń ṣe oníwàhálà èèyàn, torí ẹ ni mo ṣe ra jókòó tí mò ń wò, ṣó ti yẹ? Àmọ̀ràn mi wà rè fún ẹ o. Rọra kó ẹrù ẹ jẹ́jẹ́ kó kúrò nínú ilé ọkọ mi. Àti wọ́ àtàwọn ọmọ tó kó wá nínú ilé, kó kúrò. Because we are legally married. Kò dẹ̀ sí àyè fún gbogbo pálapàla ẹ̀ nínú legal marriage.
Ṣó ti yẹ? Bó jẹ́ kan lára àwọn bàbá àwọn ọmọ tó bí kalẹ̀ ló bá náà, kò ṣáà ṣọkọ mi ló bímọ fún. Débi táwa sọ wípé responsibility ẹ̀ ni. So jọ̀ọ́ torí Ọlọ́run ọba, rọra kúrò nínú ilé mi jẹ́jẹ́ kó tó di wàhálà. Ṣó ti gbọ́?
Àkàbà tí ó bára tó kó yóò ṣubú. Òye ló gbà. Kó lè ráyé pé ìbílẹ̀ dá ẹ̀dá ní níbí níbi ó ti tán. Èrè ayé yóò dọ̀run.
Sandra bọ́lẹ̀.
Ọ̀rẹ́ mi, mo máa fẹ́ try láti bọ́lẹ̀ náà mà ní. Kí ló ṣe tó wò báyìí? Ṣé kò mọ̀ wá mọ́ ni?
Ó ń yà lẹ́nu ni.
Kí ló ń yà lẹ́nu?
Ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Ojú ti tẹ́lẹ̀ ló fi ń wò wá. Kò mọ̀ pá ti yàtọ̀. Kò mọ̀ pá ti tush àti frosh fi bẹ́ẹ̀ lẹ̀ má máa ti gọ́nà. Èmi ni wò mí látòkè délẹ̀, ọmọ náà ló fẹ́ ẹ̀ sí, ọmọ tó jábọ́ tí ó fọ́, ọmọ náà bá ń sìn, èmi gangan ló ń pè bẹ́ẹ̀.
Kò lè mọ̀ ẹ́ mọ̀ nígbà tó yẹ pé yàmàyàmà ló ń ṣe, kò lè mọ̀ ẹ́ mọ̀. Ó ti yí ẹ oníràdàdà. Èmi ò tẹ̀ mọ̀ nǹkan tí wọ́n rí lára ẹ̀, mi mọ̀ nǹkan tó rí lára ẹ̀. Ó rò bó ń sìn gbọ́nlẹ̀ òun ọmọkùnrin fine boy. Ẹ sọ fún mi, níbo lélẹ́yìí fine boy sí? Kí ló rí lára eléyìí?
Ọ̀rẹ́ mi, má dá lóhùn. Ìwọ àkàbà, ìwọ máa ká ẹ, máa rún ẹ mọ́lẹ̀, máa lú ẹ mọ́lẹ̀. Ìwọ kẹ̀, ìwọ jẹ́ wá sọ fún ẹ o, ó fún mi lóyún tán, o gbóyún lọ́wọ́ mi, o deny mi àbí o gbé mi séjìká, o wá yẹ̀ mi dànù àbí ìgbà tí mo lóyún tán fún ẹ. Òkè wo lẹ́ni yìí, mo wá fira mi wọ̀n ẹ́ ni ẹ, mo wá jẹ́ kó yẹ ń pé mo ti fresh, mo ti tush, wò mí dáadáa, tún mi wò látòkè délẹ̀. Ìwọ kẹ̀ ó lẹ́nu bẹ́ẹ̀ o, wò jẹ́ kó máa yí ẹ, kò pọ̀ létí o, tó ń torí pé máa ń dá ṣàǹpọ̀ pọ̀ létí, kò pọ̀ létí èmi rárá, ọwọ́ ni mo kó dání ni, ó pọ̀ lébi yẹ̀pẹ̀ o, fìbẹ́lẹ̀ o.
Ó ń jẹ́ kó yí ẹ nìyẹn ipe kò pọ̀ létí, ọwọ́ òun gbèrú, ó gbé báyìí, ó gbé sáyà. Torí ẹ̀ ní bàbá olówó ṣe rí ló fẹ́, ó tún fẹ́ tọmọtọmọ. Look at you, you are useless. Nígbà tó fẹ́ tán, a tún ṣèǹjì orúkọ ọmọ sórúkọ bàbá olówó níbi tó wà useless dé, tó ló ti mọ̀ pé ó wà capable.
Ó sìn, ó sìn, ó sìn, ó sìn. Èdè wo nìyẹn o?
Èdè Ìjẹ̀ṣà ní Ìjẹ̀ṣà lèmi paraku mẹ́ra lè fèdè mi sílẹ̀ tó ń jọ ẹ́ lójú ni.
Kí ló ṣàwọn pípò iná?
Ọ̀gbẹ́ni, ṣé kó máa yí ẹ o.
Wá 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 wá, gbogbo ìgbà tẹ́ ti sọ̀rọ̀ ayín dìbà kà látàárọ̀, ṣé mo kémi ò sọ ha.
Ó lè sọ̀rọ̀ tó kò sọ̀rọ̀ lẹ́nu ẹ.
Bẹ́ẹ̀ ni, very good.
Kí ló fẹ́ sọ?
Kò ní sọ̀rọ̀ lẹ́nu mi. Ṣé ti yẹn ń sìn?
Better.
Tó bá jẹ́ àwọn honourables náà jókòó, tó bá jẹ́ àwọn èèyàn tó kàwé ló jókòó, màá máa sọ̀rọ̀. Bọ́mí ilé máa sọ̀rọ̀ lọ́dọ̀ yìí kí n máa lọ waste ẹ̀, kó make sense. Jẹ́ kí n farabalẹ̀ kí n sọ ẹ̀ tí mo ní sọ fún yín. Ṣe ti gbọ́n sìn nígbà tó lórí burúkú wa mọ́tò tó gbà ṣi èrè dání, tẹ́yìn méjèèjì wá ń wara yín lọ. Mọ́tò tẹ́ ń gbé kiri tẹ́lẹ̀ fi bù káàkiri gbogbo àdúgbò ń sìn, tẹ́lẹ̀ bá wá lásídẹ̀ẹ̀tì ń sìn, ta ló fẹ́ kó wèrè inú mọ́tò?
Kó wò ó, wò ó, jẹ́ kémi sọ fún ẹ, ó tún wà nínú Báíbù, ó ní èmi kì yóò kú ikú kíkú kan
Ìkan nìyẹn.
Bí kò ṣe yíyẹ.
kó bá ṣe yíyẹ.
Wá yíyẹ. Ìgbà tí wọ́n tiẹ̀ wá bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní náwó tó náwó rí pé mò ń sún sẹ́yìn, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ tó bá lè dá mi lóhùn. Tó bá máa ń ṣe celebration o, àwọn kan tó máa ń láwọn onítíátà máa ń ṣe celebration 20 years on stage, 40 years on stage, 50 years on stage. How many years ni wọ́n máa ṣe nù wèrè tó yà yìí?
Lọ bèèrè lọ́wọ́ àwọn ẹbí ẹ.
Ó kéré jù àti máa gbọ́ bó ṣe wà yìí, torí mo mọ éèjì tòun.
Wàláì àwọn ẹbí ẹ ló máa dẹ́ ẹ lóhùn.
Bí wèrè ṣe wà yìí, tí wèrè kún ara ẹ̀ báyìí, kò tí ju 26 lọ. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n lọ̀rẹ́ tó bá jùlọ kò lè jọdún kan lájẹ́ 27 years in wèrè ṣíṣe, in madness. Kò yẹ mú o celebrate ẹ o, máa ṣọ o, àwọn ìyá dámì abẹ́ aṣọ o, àwọn tó máa bẹ́ẹ̀ wábẹ́ abẹ́ wábẹ́ tó já wọn wèrè ẹgbẹ́ tiẹ̀ wọ́n abẹ́ wábẹ́ o. Bọ́ ní tèmi, èmi ò lọ́rọ̀ kankan tí mo fẹ́ sọ. Ẹ wo lórí burúkú tó pẹ̀rẹ̀ ìyàwó responsible wife, ẹ wò rọ.
Àti dáwọ́ ọrùn fún ẹ o.
Kò lè tí ẹ.
Kò pọ̀ létí wọn, ó ti pọ̀ lọ́wọ́ o. Jésù, ẹ má gbà bí o. Wọ́n ṣe kó àwọn wèrè tán bẹ̀ láàárọ̀ yìí ni o. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe máa gbé mọ́tò yìí lọ. Bóyá lè ló ń dìísì fún yín, tó bá ti lè rí yín, wọ́n máa fààyè bọ́lẹ̀ ńbẹ̀, wọ́n á kó yín sí mọ́tò ẹ̀ lọ nìyẹn. Ẹni tẹ́ yá mọ́tò lọ́wọ́ ẹ̀, ibi tó bá gbé sí ló ti máa wá gbà. As you can see, ẹ rí i pé mò ń lọ síbi kan ni. Ẹ jọ.
Ọgbẹ́ni padà mi tí sọ̀rọ̀ tán, ṣé mo ní kó máa lọ ni? Mo wá jẹ́ kó yí ẹni, mo wà claim ọmọ lọ́wọ́ mi o, torí pé ọmọ ti ṣe kí ni, ó ti go àyà, jẹ́ kó máa yí ẹ. Bàbá ẹ bó ṣe wà yìí, ò lè kọjá lẹ́bi tó wà. Mo sọ yẹ kó lè kọjá ibi tó wà sí ẹ.
Fi sílẹ̀, fi sílẹ̀, fi sílẹ̀.
Ẹsẹ̀ náà ló máa fi rìn kú bó ṣe wà yẹn. Ó lè ra mọ́tò. I swear ò lè ra mọ́tò.
Ṣé o mọ̀ pé tí ọ̀rẹ́ dìpẹ́ rẹ̀ lákàbà?
Ẹ I swear.
Àkàbà ẹ̀dẹ̀ tí wàá jábọ̀ báyìí. Mo fẹ́ kó wá mọ̀ wípé ilé ìjó dúró yìí, ọmọ bàbá olówó ni, ìyàwó bàbá olówó ni.
Ẹ ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé ọ̀rẹ́ mi.
Ìwọ tó wo nǹkan tá jù wá náà, wá ṣìnà, wá ṣìnà, kí ló ṣe ẹ́?
Aládàáni ìrẹ̀lẹ̀.
Ṣé wàá ṣe yán máa yàn máa? Ọ̀rẹ́ wò jẹ́ ká lọ jọ èmi ò ráyè òṣì.
Kò jù bẹ́ẹ̀ náà lọ.
Mi ráyè
Wò ó Jésù olómore mi ló máa ṣàánú tán ṣì ẹ.
Kò jù bẹ́ẹ̀ náà lọ.
Ó sì gbàgàn jù
Kò jù bẹ́ẹ̀ náà lọ.
wọ́n ní mọ́tò fún mi mi ráyè òṣì.
kan lọ. Yẹ̀yẹ́ o ti ṣe ṣì tó ti dọwọ́ rú.
Ó nìyẹn. Àwọn àgbà òfìfo, wo bó ṣe rí bíi ṣáńkúrú mọ́.
Tí bá ṣe tán pẹ̀lú ọ̀rẹ́ mi ò gbé kowó ṣọ́ọ̀ṣì.
Àṣìírè, wo bó ṣe rí rádaràda. Irú ìwọ ìsọpọ̀ pàdé olówó kan. Ṣe fẹ́ gbé ẹ̀hún ló ráhùn rẹ̀ wòrán àṣìírè.
Ẹ ṣí oníṣẹ́ ṣe.
Ẹ wá ẹjọ́.
Yẹ̀yẹ́.
Kọ́lọ̀ mélòó lẹ̀ ń lò báyìí torí Ọlọ́run? Jésù, àṣìírè mi a máa bá ru yín. Màmá bá rú ẹ̀yin dìdìrì, màmá yín rojọ́. Mo mọ̀ ká ẹ̀ lè gbọ́ mọ́, bọ̀tẹ́lẹ̀dá yín a máa gbọ́ mi. Àbẹ́ gbọ́, kó tó di pé o sọ wípé o change orúkọ ọmọ, mo ti yọ̀ǹda ọmọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa mọ́ ọmọ lọ. Àbí kí wọ́n máa bá ẹ pariwo kí wọ́n á bímọ irú ọmọ tó wà lọ́wọ́ tiẹ̀, kí n sọ pé ọmọ tèmi ni. Kọ́mọ mi wá dàgbà kọ́mọ mi àyà ìṣèjọba àgbà ẹ wọ́n ti dọwọ́rú, wọ́n ti dọwọ́rú. Jésù olówó rẹ kọ́ Jésù tọ̀sí ni ọmọ tèmi bá bí.
Àkàbà tí ó bára tó gbó yóò ṣubú. Òye ló gbà kó lè ráyé pé ìbílẹ̀ dá ẹ̀dá ní bíbí.
Kò tẹ̀ síbi téèyàn ti lè jáyé. Ibi táyé bá ti báyàn náà lèèyàn ti máa jẹ́.
Ilé wa ló wà. Ìdarí orísun wọn. Ṣùgbọ́n àwọn àpò èdè mi nìsín. Má ṣe lọ fún mi o.
Gbé kinní wá.
Mo lè má lù ẹ́ pa ni. Ìyá rẹ̀ gan mọ̀.
Ta ló fẹ́ nà pa?
Orí ayé agé kínní yìí. Àbẹ́ mi lọ́wọ́ náà pa lẹ́nu. Gbè lọ́ọ̀yà abẹ́ bí mo ṣe máa nù. Báwo nìkan tó ń ṣe ní kíchìn? Ó ṣẹ̀ṣẹ̀ wá. Díẹ̀. Mi sọ pé náta o. Ìyá ẹ fẹ́ jẹ́ nǹkan tó náta lọ́sàn-án ìṣógbọ́. Má lọ ṣe wèrè o. Ìjọba mú ọmọ ìwọ ló yáyá. Go inside. Má kí fóònù mi bá jọ o. Ṣé bàbá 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 ẹ kò ránṣẹ́ owó wá tó máa fi rárú fóònù eléyìí kò yẹ kó rí ẹ pé o. Má yẹ kí n la orí ẹ mọ́lẹ̀ lọ́sàn-án yìí.
Dúró náà ọ̀rẹ́, kí ló ń ṣe nàlámù ọmọ ọ̀dọ́ yìí? Bó ṣe ń wò bí soup lọ́nà, ṣé kò yí wa rí ni?
Wèrè máa ní ẹ bóyá máa ṣe bí aláǹgbá nìyẹn. Máa ṣe bí agama lizard, ó mọ agama lizard. Ó lè ní ẹ o. Gbà lélẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ń sì tí mo.
Gbà ìwò wo ni?
Ẹ̀tún gbèdé bí. Má ṣòṣì play. Yóò ta ló ní kọfí inú ilé?
Ẹ̀yin náà ló yẹ ká bí, ṣe mọ̀ pé ẹ̀yin lẹ ń gbé bí.
Kò fẹ́ yé mi náà ni. Màmí ta géèmù lọ, màmí ta géèmù lọ. Ó tọrọ ẹ ká sọ̀rọ̀ ẹ̀ ká sọ̀rọ̀. Ẹ má jọ tá o.
Ó ga ọ́. Dúnà, ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ jọ ń gbélé ni? Kò tí tó mọ́ wọn lára ni.
Àwọn pretend òṣì. Àwọn àṣírí kan nìkan lọ séǹtì jù. Àmọ́ nǹkan tó kó sí àmọ́ nǹkan náà kí nìkan náà jọ sọ fún mi.
Kí ló ṣe wọ́n tó ń ṣe bí sí ìbẹ̀rẹ̀?
Ìwọ dá ló ń jarí.
Ẹ kú ilé o.
Stop
What's not all this? Kí ni gbogbo eléyìí? Hello?
Ọ̀rẹ́ mi ní ẹ̀ wọ́n celebrate mi, báyìí máa ń ṣe tiwa nìyẹn. Ó ń wá wá kí mi. Mò ń bọ̀ ní lẹ́sìn, ó ti yé mi. Kí wá ṣe.
Pẹ̀lẹ́. Kí ló ṣe?
Òun ló ń fihàn nímú tí ò jẹ́ kéèyàn gbádùn nínú ilé báyìí.
But my dear, point of correction. Ìyàwó tí màámi mú wá sílé kì í ṣe ìyàwó tí mo gbé wálé. Ìwọ ni ìyàwó tí mo fẹ́. Nobody else. Ṣé o dẹ̀ rí bẹ́ẹ̀ mi náà ṣe ń wọlé bọ̀? Àti tá mo ti ń gbúrò gbogbo èéfín lálálálá. Ó dàbẹ̀ ni pé ọjọ́ tá a bá rí ibi, ibi bọ́lọ̀ wọlé. Màámi ńkọ́?
Ó wà nínú yàrá wọn.
Wọ́n wà ní yàrá. Wo bí my dear, tó bá ti mọ̀ pé ó jẹ́ òní gbà, á better kó lọ sí visitors room, kó lọ stay síbẹ̀ tàbí kó jáde pátápátá, torí pé màámi àti kíní tán gbé wálé tán pè lóbìnrin yẹn, wọ́n máa kó ònú lé léni léni ni kò ní dọ̀la. Tó bá yẹ pé mi àtàlejò láti ń bọ̀ nǹkan.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Jókòó. Ó ṣe báyìí. Okùn kí ó ruru káwa ruru. Kó ṣe bá ṣe máa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ rèé. Ah, agídí kọ́ la máa fi ṣe o, ìjà kọ́ la dẹ̀ máa fi ṣe o. Àfi ká yá ní sùúrù ni o. Ah, ó mọ̀ pé tó bá ń ṣe bó ṣe ṣe yìí, nǹkan máa bàjẹ́ náà. Àbí etí wo ni kó máa bá a gbọ́? Wípé o lé màmá tó bí ẹ jáde kúrò nínú ilé. Ah,
But my dear, tó bá yẹ pé mi àtàlejò lájọ ń bọ̀ nǹkan nínú estate láì ṣe ghetto.
a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò ń ṣe ìwà àtàlejò lẹ́jọ́ mọ̀ ìwọ nìkan ni. Ah, inú ilé ẹni lèèyàn tí ń jèkúté onídodo. Ah, jọ̀ọ́ torí Ọlọ́run, sórí irú eléyìí tó rọra ṣẹlẹ̀ nínú ilé wa, jẹ́ ká rọra búra aláṣìírí sínú ilé ni. Tàbá ti lé wọn bọ́ta ní ìsìn, bí ìgbà tí èèyàn fẹ̀dí ara èèyàn síta ni. Ṣé o ti gbọ́? Jọ̀ọ́ torí Ọlọ́run ọkọ mi. Mo mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ máa níyànjú lọ́jọ́ kan. Ṣé o ti gbọ́?
Anyway, ìwọ náà ni màá kí pé o kú àfaradà because obìnrin mi ò lè gba nǹkan tó ń gbà ẹ́. O ṣe. Mo fẹ́ lọ sókè. Lẹ́yìn tó ti gbọ́.
Àkàbà bí ó bàbá tó kò yóò ṣubú,
Mo ti gbọ́ ẹ̀
Máa ẹ̀ pa mi.
òye ló bá.
Ẹ̀rín ẹ̀ pa mí.
Ó lágídí bóyá torí kó jẹ́ lọ́ọ̀yà ni ọ̀rọ̀.
Kíákíákíákíá, àti sáré sanwó náà, kíákíákíákíá, sáré sanwó náà. Ọlọ́run, mò ń dúró di ọjọ́ tí ọ̀dà owó máa wà rí.
Ó kéré bá.
Ọ̀dọ́wọ́ lọ́lọ́.
Ọmọ pẹ́, ọmọ pẹ́,
Kánà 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 kánà.
ọmọ ńlá báyìí jayé gbòòrò.
Àwọn èèyàn yìí. Kánà kánà kánà. Àwọn èèyàn yìí. Àwọn èèyàn.
Ọmọ pẹ́ tó jayé gbòòrò kò ní bàjẹ́, kò ní béwu dé, kò ní béwu lọ.
Ọ̀nà tí ètí.
Gbórí gbórí gbórí.
Ó kéré. Pàdé mi jẹ́ kí n já ẹ tán o, ó ṣàmọ̀ láyé máa ń ṣe, ṣó yẹ bẹ́ẹ̀ yẹn sìn, èyí tó kó sílẹ̀ yìí sìn, jẹ́ ká pàdé lọ́dún tó ń bọ̀, ká má pàdé lọ́dún yìí mọ́, ṣó yẹ bẹ́ẹ̀ yẹn láyé máa ń ṣe ni ó ṣàmọ̀.
Ẹ kò sí wàhálà, àádọ́ dọdún tí bọ̀. Kí ló ṣe?
Kí ni mo gbọ́?
Ọdún tó ń bọ̀.
Má dàrú ẹ lójú. Àbí kí mọ́tí kí n dàrú ẹ lójú. Tó bá kú tán nínú sàárè ẹ̀ wáyé máa mọtí lọ ni.
Aláyé kí ló ṣẹlẹ̀?
Kí ni tí mo gbé ẹ wá wá wá? Ah ah, what is all this? Kí ló fẹ́ fa gbogbo òṣì yẹn náà? Ṣé torí mo jókòó ń bí? Ṣé torí mo jókòó ń bí màá bá yín mú gbogbo eléyìí tẹ̀ ṣe ló ṣe ń bá mi sọ gbọ́ ọ̀rọ̀ tó bá mi sọ?
Aláyé máa ń ṣe nìyẹn.
Nẹ́kẹ́ni,
Wá òkèlè, ó sọ fáwọn tó pẹ́ padà ṣe máa ń ṣe ni, ṣe máa ń ṣe nìyẹn náà, kí ló ṣẹlẹ̀?
a wà ní April. Òun sọ wípé wà tòkèlè ti jọ sọ wípé ẹ ò ní sanwó jálẹ̀ ọdún yìí. Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Ṣọfẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe kí ni?
Ká ṣe máa ń ṣe nìyẹn náà. Aláyé kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ah, kò sáyé yẹn o.
Ọ̀gá NEPA. Ọ̀gá ló sọ.
Kò sáyé yẹn, kò sáyé yẹn rárá. Tó bá jẹ́ pé torí gbogbo rádàrá tó rà lẹ̀ yìí, páàkì gbogbo ẹ̀ kó bá kó lọ.
Ọ̀gá NEPA ìfìyẹn lẹ̀. Wọ́n wá lè gbé, ó ti ṣì. Òkè tó ṣì yẹn, rọ́ síbẹ̀ padà.
Kò sí wàhálà, ₦50 rèé, yọ kúrò nínú bíìlì ẹ̀.
Aláyé má gbé yẹn wá, wọ́n máa ṣe bẹ́ẹ̀ náà. Òkèlè wọn láì lè máa ń ṣe, ó yẹ kó lè jẹ́ àwọn tó kú ẹ sí, báyìí la ṣe máa ń ṣe o, báyìí la ṣe máa ń ṣe o, tí wọ́n máa ti mọ̀.
Wo, tó o bá mọ̀ wípé o ò fẹ́ san owó títí jálẹ̀ ọdún yìí, tó o fẹ́ san owó jálẹ̀ ọdún yìí, ṣó lọ́mọge?
Ó ná ọmọge, ó níwájú, ó wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni.
Báwo lè rí? Bá a kà sí ẹ̀ ńkọ́? Gbogbo ẹ̀ wà ń bẹ̀, báwo la lè rí?
Mọ̀ sí mi ni ó wà ń bẹ̀ yẹn, ó wá kí mi ni, ṣé kí n pè wọ́n wá?
Ọpẹ́. Mọ́mí ẹ̀, ìyá ẹ̀ gangan, kí ni èjì wọn?
Mọ́ mi kì í ìyá Túndé bẹ́ẹ̀ ni, ibi 65.
Ìgbà náà máa kú.
Àrí kò tí ìyá sí
Tó bá jẹ́ pé ìgbà tó fẹ́ kú ni mo lè fẹ́ wọn. Torí pé tí ìyá yín bá kú, ẹ mọ̀ kò possible, ẹ ṣàtọ́jú ọkọ ìyá yín.
lórí kí nìyẹn.
Àbí ìyẹn ló lè bẹ́ẹ̀ tó bá súnmọ́ gbà tí ìyá yín fẹ́ kú òní kó jẹ́ wá fẹ́ wọn. O ti gbọ́n sìn, orí ẹ ti bàjẹ́, àbó rí pé mi ló ń gàn, kémi wá fẹ́ yá òun.
Ẹ dákun, má bínú, má bínú. Ìwọ náà kí ló dé tó ń sọ̀rọ̀ dáadáa lẹ́nu báyìí torí Ọlọ́run? Ìyá rẹ̀ ọ̀tọ̀ níta gbọ́ ọ̀tọ̀ ní tó ń sọ. Ẹ dákun dóná, ṣé ó fẹ́ jẹ kókó arúgbó ni?
Ṣé bóun ló fi kókó arúgbó lọ mi?
Ọ wà rùn.
Kókó arúgbó máa ń yí.
Wọ́n jẹ kókó arúgbó.
Àti yí burúkú.
Ṣayé kù nínú ilé yìí, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ti gbàlejò ẹ̀ mọ́.
Ẹ̀dá níbi níbi pín ó ti tán. Ìrìn ayé yìí ó dọ̀run. Àkàbà tí ó bára tó Yóò ṣubú, òye ló gbà.
Ìyá wèrè gangan ni. Ẹ jọ, ọdẹ wo ló jẹ gbogbo ẹran tó wà nínú pọ́ọ̀tì mi tán?
One, two, bẹ̀ go, oya gẹ́gẹ́rẹ́gẹ́rẹ́.
Ṣé wọn kọ́ ni mo bá sọ̀rọ̀ ni? Mo sọ pé nuisance wo ló jẹ gbogbo ẹran tí mo ṣe wàhálà tí mo sè lẹ̀ fún ọkọ mi tó jẹ gbogbo ẹ̀ tán?
Ẹni tẹ́ran tọ́ sí ló jẹ ọ́.
Oh, ẹni tí ẹran tọ́ sí ló jẹ. Òkè, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ẹranko ni ẹ, nítorí ẹ̀ náà ló ṣe ń jẹ ẹranko ẹgbẹ́ ẹ. Ṣó ti gbọ́? Dẹ máa wùwà wèrè tó ń hù kiri, ojú ẹ̀ máa já lọ́jọ́ kan nínú ilé. Ìwọ oníranù dalérú dalérú, ọmọ àlè játijàti.
Wá ọ̀gbẹ́ni, jáwé rẹ̀ ṣá, ó ṣí èrè ni lóòrùn ẹ̀ 1 plus 7 times wàá kú lẹ́ẹ̀méje. Àwọn ọ̀lẹ́gbẹ̀ ọ̀gbẹ́ni wáyé kó máa yí ẹ̀ mọ́dé tán ni o. Èwo ni wèrè gan gbà tí máa jẹran tán kan, kí ló kún ẹ̀ tí wọ́n fọwọ́ ẹ̀ rà á ni? Ọ̀gbẹ́ni wo, kí ló rùn? Ó rùn wàhálà tí wọ́n fún ẹ lẹ́ẹ̀kan wàá kú lẹ́ẹ̀méje, wàá máa jú, wàá máa dákú, wàá máa jú, wàá máa dákú. Ó ṣí èrè ni, ó já wèrè ni. Àwọn ọ̀lẹ́gbẹ̀ ó ṣí èrè ni, àwọn àwọ̀ ẹ̀ ẹ kọ́ ni ẹ pé o.
Ẹ máa gbà mí kẹ́ ẹ máa gbà mí, ọ̀rọ̀ tó lórí burúkú yẹn àbá ṣe èrè lẹ́lẹ̀ ṣé ń bá mi jùwọ́ àtàwọn fámílì ẹ̀ ni? Ṣé torí mo ti ń jókòó, mo ti ń wà láti ẹ̀ gbogbo mo ṣe ń ṣòṣò orí burúkú nínú ilé? Sọ̀rọ̀ pé mo gbádùn, sọ̀rọ̀ pé mo nọ́mà ni, mo máa ń tọ́jú gbogbo wèrè mi sábà gà láti jẹ́ ìmà ni. Ah, wọ́n tèmi ò mọ̀ṣẹ́ dà lùtù.
Yéé! Ah! Wá o, ẹ má ká o, ẹ má ká wọ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí cascot nínú ilé yìí o, wọ́n ò ló jẹ́ o, tí wọ́n máa mú èkejì yé o.
Àbá yí ẹ fẹ́ bàjẹ́ gbogbo ṣòro burúkú bàbá tí ẹ gbogbo ẹ̀ lẹ́yìn àbọ̀ ní ẹ̀dá.
Nice one. Yeah.
Yábẹ̀.
Gbogbo dédé náà ni mo gbọ́ nínú ilé bẹ́ẹ̀. Mo láìpẹ́ gan. Ó dáa bẹ́ẹ̀. Wọ́n sùn ó.
Wo bí ọmọ sábọ̀ ni.
Mo fẹ́ bẹ́ẹ̀. Mo láìpẹ́ bẹ́ẹ̀. Mo ní pé ìjà ń bí ẹnu gan, o fẹ́ jà. Àbí? Wọ́n sùn ó.
Wo bí.
Wọ́n jà tẹ́ lọ́rùn dáadáa. Mo láìpẹ́ bẹ́ẹ̀. Ó yá.
Èmi mújà. Lu ẹ̀pà. Tó bá bí ẹ̀dà ó yá ìwọ mújà. Mújà.
Gbá tiẹ̀.
Mọ́mí, mo respect yín gan, mi lè ṣe irú ẹ̀ bá.
Kò ní da fún respect. Ayé respect ò ní da. Èmi ò sọ pé kò respect mi. Ara fi mí sílẹ̀ sáàyè mi. Ọlọ́run ló fún mi ní respect. Ọlọ́run ló gbé mi débi tí mo dé yìí. Kì í ṣèyàn rárá. Ẹ ó fẹ́ mọ̀ wọ́n fò ó. Àfi kó gbà kó jà.
Mọ́mí, ẹ má bínú, òun ló provoke mi, ẹ mọ̀ pé mi ń ṣèyàn bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ máa mi lè má jà lójú yín máa, ẹ jọ̀ọ́ máa.
Ó dúró dédé báyìí.
Bàbá bí yàrá kù yàrá ẹ̀jẹ̀ ẹ̀dá ìwọ mújà. Ọ̀pá. Òkè yá. Mo ti balance.
Kí ló ṣe é? Mami, mami, kí lẹ ṣe fún ìyàwó mi?
Ìyàwó ẹ̀ kọjá yìí. Mo dẹ̀ fẹ́ kọ́ tẹ lọ́rùn kó mọ̀ pé òun ò lè jà. Ọmọ tí mo mú wáyìí, ìjà ni. Ó ti jẹ̀ṣẹ́ láìmọye ìgbà.
Kí ló ṣe fún? Ìyàwó ta ni? Wọ́n ní ìyàwó mi náà. Ọjọ́ tá a bá rí ibi níbí wọlé. Ó ti di lemọ́lemọ́ ẹ. Màá dẹ̀ yẹ kó mọ̀ wípé èní gangan ló máa fi jófin. Èní ló máa fi jófin. Ṣé o mọ̀ wípé ẹ̀wọ̀n nílé ọ̀bọ ọ̀bọ dẹ̀ ní ẹ́, ẹ̀wọ̀n ló máa kú sí.
Àwọn wo? Lójú mi.
Ẹ ló dídì o. Ẹ jọ̀ọ́, mo nílò ọlọ́pàá mẹ́ta ní Okola Street. Ẹ nínú orí estate yẹn gangan. Obìnrin kan rọ̀bù nílé mi báyìí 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 báyìí, please. All right, thank you. O pẹ̀lẹ́, ṣe gbọ́, my dear. Màámi, eléyìí tẹ̀ ṣe ò dáa o. Eléyìí tẹ̀ ṣe ò dáa. Ẹ wà bíbà yìí, ẹranko yìí ó nà ìyàwó ọmọ yín, ó nà ìyàwó ọmọ yín, ojúlówó ọmọ, ojúlówó ìyàwó. Pẹ̀lẹ́, my dear, já lọ sí ilé, já lọ. Má yẹ kọ́lọ́pàá kó ẹmọ ẹranko ò jẹ́ ká lọ.
Àwa méjì là ń rọ̀. Àwa máa
Ó máa rántí sínú ẹ̀wọ̀n ni.
Wo àtẹ̀mí ìyá ẹ̀ àti ìyàwó ẹ̀.
Mo fẹ́ bó ṣe ń pọ ọlọ́pàá yẹn.
Nígbà tí pọlọ́pàá.
Ọlọ́pàá tó ń pè yẹn fi ilẹ̀ jẹ́ kó pọ̀ ọlọ́pàá. Ó mọ̀ pẹ́rù ọlọ́pàá ó pa èmi. Tọ́lọ́pàá bá débi tí mo wà yìí sí tó bá dé, màá tún nà sí wọn ní ẹ̀kọ́.
Ṣe a máa gálàǹtàn.
Ẹ̀kọ́ ni lọ́wọ́ kan ni tí yóò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀ kò ní da fún yàrá ìyá wọn. Èmi ìbẹ̀rù ọlọ́ ó gbàgbé ìyá tó ní ni, ó gbàgbé bó ṣe ń lọ ni.
Mo jẹ́rìí ọkọ mi. Ẹ yabẹ̀.
Wọ́n yọjú síbí, wọ́n kó lé wọn lọ́wọ́, yàrá ìyá wọn, yàrá ìyá wọn ló máa wá dọ́hùn, wọ́n máa tún mú mi padà wálé.
Ilẹ̀ rẹ̀, ilẹ̀ ló ń gbé, ilẹ̀ ló wà, ilẹ̀ ló ń sùn.
Lẹ́tí wá ìwọ́ ọ̀rọ̀ nìkan
Yabẹ̀.
wọ́n lè mú gbogbo rọ̀tìrọ̀tì ní àgbègbè bẹ̀.
Wò ó ṣe bẹ̀rẹ̀ ní o. Nínú ilé yìí, àjọba kówèrè kan lẹ̀ ní ó yáyé máa.
Bẹ́ẹ̀ ni bó ṣe wà nìyẹn. Olúwa bá wọn kù wọn ní kú àgbègbè rẹ.
But kí ni doctor sọ pé ó ń ṣe ìwà àtìyàwó ẹ̀ gan-an?
Fúnṣọ́, ọ̀tọ̀ tí ẹ ní nǹkan tí èmi lérò, àmọ́ ọ̀tọ̀ ní nǹkan tí dókítà sọ. O lè believe pé dókítà sọ pé kò sí nǹkan kan tó ṣe mi àti ìyàwó mi. That we are perfectly okay to produce a child.
Wọn ò dẹ̀ sọ pé bí a bí pé o ní low sperm count.
Fúnṣọ́, tí bá tiẹ̀ fẹ́ fi ọ̀rọ̀ pamọ́ fún gbogbo èèyàn, not even you, my best friend. There is nothing of such. The result says we are perfectly okay to produce a child. Nǹkan tó wá ń fa ìdíwọ́ àti ìdènà yìí, òun ni ó yé mi.
But nǹkan tí mo kàn rí sọ̀rọ̀ ẹ̀ ni pé sórí àtìgbà tá tí ń sọ̀rọ̀ wa bọ̀, mo rí ẹ gẹ́gẹ́ bí èèyàn kan tó jẹ́ pé o kì í ṣe oníranú ọkùnrin. Ṣó lè rí tá bá máa sọ̀rọ̀ lọ, tá bá máa sọ̀rọ̀ bọ̀, mo sure pé àwọn èèyàn kan ti máa sọ pé bóyá bí pé ìwà àtìyàwó ẹ̀ bóyá òun lè fi ṣe ètò ọ̀la yín. So, mi ò understand o.
Fúnṣọ́, tó tilẹ̀ fi mú kí ìròyìn yẹn sọ sọ́kàn tiẹ̀ náà. So táwa lẹni tí yóò lè rorú ẹ̀. But thank God wípé èmi àti ẹ ti ń bá ìrìn àjò rẹ wa bọ̀ kì í ṣàná. We are a childhood friend. You know what I'm capable of doing and you know what I cannot do. I won't do that for any reasons. Wọn bá little things Ọlọ́run ṣe fún mi, àánú Ọlọ́run ni o. Ṣó tiẹ̀ wá rí gbogbo yẹn kò fi bẹ́ẹ̀ bá mi. Nǹkan tó ń frustrate mi gan òun lọ̀rọ̀ ìjà tí mo ṣẹ̀ṣẹ̀ sọ fún ẹ tán yìí. Ṣé o rí in between? Ṣé o mẹ́ni tí mo ń pè ní in between? Pa mí ń kú, kò jọ mọ́kọ́, kò jọ máa lè. Tí mọ́mi gbé wá fún mi kí n fẹ́, òun gangan ni problem tí mo ní. Ìjà ní ní gbogbo ìgbà. In fact, eléyìí tó ṣẹlẹ̀ last mo sọ fún ẹ, tó bá rí nǹkan tó fojú ìyàwó mi rí, kò sọ pé òun ò ṣọmọ ẹ léṣe pátápátá. I am totally fed up. As in, I am totally fed up.
Well, àìsí ọmọ náà, òun náà ló fa nǹkan tí mummy ń ṣe. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí o ti àtàrà mummy kò ti ṣe Ọlọ́run ọba. Ṣé o ti rí nǹkan tó dáa ó fẹ́ àdúrà, nǹkan tó kù díẹ̀ káàtó náà ó fẹ́ àdúrà. But nǹkan tí mo máa advise ẹ ni pé ó ṣe jẹ́ ká gbé gba ọ̀nà spiritual way. Because gbogbo kíní yìí lójú tèmi kò dà bójú lásán ni. Spiritual way. Exactly. I think that's just the best.
Spiritual way for the solution. Ọdún kẹrin ló ń parí lọ yìí. Tèmi àtọmọbìnrin ti fẹ́ra, kò lóyún àtàárọ̀ dálẹ́ rí. In fact, gbogbo àyẹ̀wò ládẹ ti ṣe, àwọn medical reports ni wọ́n ní kò sí nǹkan kan tó ṣàwọn méjèèjì. That we are both perfectly okay to produce a child. Not even a child alone, children, ọmọ wẹ́rẹ́. Ohun tó wá ń fa ìdíwọ́ yìí gangan tí ò fi lóyún, òun ni òye mi. Ṣé rí lórí ọ̀rọ̀ àìrọ́mọbí yìí, ìyá tó bí mi ti gbé ìgbésẹ̀ tí ò dáa. Wọ́n ti mú ọmọbìnrin kan wá, àjàkú akátá ni, tán gbé wá bá mi lé péyàwó ni. Gbogbo ẹ̀ ti tójú sú mi. Mo ti sún kan ògiri.
Sẹ́ni bọ́rọ̀ bá rújú báyìí, kò sí nǹkan tó kàn ju pé ká kọ́kọ́ ṣàyẹ̀wò lórí ẹ̀, ká kọ́kọ́ ṣèwádìí, torí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní ma khaba man istakhara wala nadima man istashara. Gbogbo ẹni yòówù tó bá sọ̀rọ̀, tó bá yẹ nǹkan wò, tó ṣàyẹ̀wò lórí nǹkan, kò ní sàbámọ̀. Ẹni wọ́n bá sì gbàmọ̀nà náà kò ní kábàámọ̀ lérí ẹ̀, kò sì ní pòfo. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ ṣèwádìí wọ́ lórí ẹ̀ náà. Ihdina sirata mustaqim, ihdina sirata mustaqim, ihdina sirata mustaqim. Bismillah. Àmì kan mọ̀. Ẹ dákun, ìyá tó bí yín kọ́?
Ìyá mi. Ìyá mi wà fà, mo fi wọ́n sílẹ̀ nílé kí n tó jáde ni.
Wọ́n ń bẹ láyé, wọ́n ń bẹ láyé. Alhamdulilayi, alhamdulilayi. Bùkátà ń bí yábọ̀.
Ọ̀rọ̀ yanjú bọ̀rọ̀. Ẹni kí ìyá náà fojú kàn mí, kémi ìyá náà fojú ríra wa báyìí. Bá a bá ti fojú kan ra wa báyìí, Ọlọ́run sọ bí tá gbà.
Kí máa mi rí yín.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin àáfà, ṣe rí ẹni tẹ́ ń wò yìí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Tí nǹkan kan bá wà ń di ẹ sọ fún wa. Tó bá jẹ́ pé ìyá ẹ̀ ló ń ṣe, ẹ sọ fún un. Àbí?
Àwùsùbìlà, àwùsùbìlà, àwùsùbìlà mi.
Ẹ wo àfa, ṣe rí kò ń ṣe ara àtà sí mi. Ohunkóhun tẹ́ bá fẹ́ sọ fún mi, ẹ sọ lójú ẹ̀. Tó bá yẹ pé màámi ló wà ń di ẹ jẹ́ kí n mọ̀.
Ẹ farabalẹ̀ o. Iṣẹ́ tọ́lọ́wọ̀n ọ̀bá rán èèyàn kò gbọdọ̀ jẹ. Básìkò ṣé ọ̀bá sì tí ì tó, èèyàn gbọdọ̀ jẹ lásìkò tí ì sásìkò ẹ̀. Torí bí èèyàn bá pa ìlà lásìkò tí ì sásìkò oorun, wọ́n pẹ̀lú ẹ̀ ń wèrè. Ẹ sáà ní kí ìyá náà fojú kàn mí. Bó bá ti fojú kàn mí, Ọlọ́run ọkọ̀ wa bá ti rìn.
Fúnṣọ́,
Ìwọ náà ti gbọ́ ọ̀tọ̀ àáfà sọ.
àdúrà ló tún wá délẹ̀ yìí o. Nítorí pé láti lè convince mọ́mì pé kán tẹ̀lé mi débi lásán, ogun lọ́tọ̀ ni. Torí ṣe rí màámi.
Ọ̀rẹ́ wa ní sùúrù náà ni kò ti gbọ́ nǹkan tó sọ.
Mo ní kó jẹ́ kí n bọ́lẹ̀. Mo ní kó páàkì máa bọ́lẹ̀ lórí eré bí o ṣeré o.
Ó dáa, mo ti gbọ́ màámi.
Ó mọ̀ pé mo sán lórí o. Ó mọ orú ìyá tó ní o ṣílẹ̀kùn má balẹ̀ pẹ́ jẹ́.
Màámi, mo ti gbọ́. Màámi, mo ti ṣílẹ̀kùn, mo ti ṣí, mo ti ṣí, mo ti ṣílẹ̀kùn, mo ti ṣílẹ̀kùn.
Ṣé ọ̀lọ́kẹ́ ṣé ti ṣí? Wàá bá mi sọ̀rọ̀ játijàti.
Màámi, báwo lẹ ṣe ń ṣe báyìí ná?
Ọ̀rọ̀ rádaràda ló bá mi.
Báwo lẹ ṣe ń ṣe báyìí ná, màámi?
Kí ni mi ṣe ní ṣe bẹ́ẹ̀? Kí ló dé tí wò sọ fún mi nílé kó tó gbé mi?
Màámi, màámi, mo mọ̀ pé tí n bá sọ fún yẹn nígbà ibi ìgbà mélòó ló kù tá a máa débi tá à ń lọ sí.
Ó kàn ní kí wọnú mọ́tò. Ó ṣe máa gbà ó dáa. Ṣé àfáà yẹn wọ́n sọ fún ẹ wípé èmi ni mò ń ṣe yín? Èmi náà rí lójú fá wọn, èmi náà rí lójú ọ̀pẹ̀lẹ̀ àbí yẹ̀pẹ̀ wọn tó tẹ̀ tó sọ pé èmi ni mò ń ṣe tí mi ò jẹ́ kó rọ́mọ bí.
Màámi, wọn ò sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ bóyá àdúrà òbí làfáà ìfẹ́ kẹ́ wá gbà fún mi, ó kàn ní kó nǹkan fojú kan yìí. Màámi, please.
Sọ fún wọn pé mò ń gbàdúrà fún ẹ. Èmi ò ṣe yòyò dẹ̀ ṣe mí. Èmi bí mo ṣe wà yìí aládùúrà ni mí. Gbogbo bó ṣe lè wù kí n máa ṣe tó. Mò ń gbàdúrà tèmi nìyẹn.
Màámi ò lọ́bi kankan. Màámi, ẹ máa lọ. Màámi, màámi, ẹ dúró náà. Màámi, ẹ wo àti lọ́dọ̀ àfáà kan, màámi.
Ṣó fẹ́ máa rọ́bìṣì ládùúgbò?
Màámi, mi rọ́bìṣì yín.
Ó fẹ́ kó máa wò mí àbí? Ó fẹ́ kó máa wò mí?
Màámi, kò rí bẹ́ẹ̀.
Ṣó fẹ́ kó máa.
Màámi, ẹ jọ̀ọ́, tó bá yẹ pé màámi Tọ́lání ló ń ṣe báyìí ńkọ́? Màámi,
Kí ló dé tọmọ yìí ṣe báyìí sí mi?
ẹ má bí ó dà, màámi, ẹ jọ̀ọ́.
Kí ló dé tọmọ yìí tiẹ̀ ṣe báyìí ní àdúgbò tí mo wà yìí ná?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kàn dọ́dọ̀ àfáà kẹ́dẹ̀ padà kẹ́ máa lọ sí.
Ọ̀rọ̀ rúrùrù, ọ̀rọ̀ rádaràda tó ń bá mi sọ. Mo fẹ́ káwọn èèyàn kan máa rí mi. Gbogbo àwọn èèyàn wọ́n ti ń lajú, wọ́n ti ń wò mí bí ẹni pé wíìrì ìyá.
Ẹ wo màámi, ṣe pé àti ẹ̀yin lè yẹ ká máa create scene báyìí, màámi, ẹ̀yin lè yẹ ká create scene. Ẹ jọ̀ọ́, ẹ wò ilé àfáà nìyẹn lọ́kàn, ẹ ká kàn débẹ̀ kẹ́ yọjú kẹ́dẹ̀ padà.
Máa kírètì sí tó bá kírètì ẹ̀ tán, èmi ò ní gbà lọ́wọ́.
Màámi.
Salamu alaikum. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun, ẹ ṣeun. Bó o ní sára ń le dáadáa?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ Ọlọ́run. Ṣe é rí pé Ọlọ́run, èèyàn ní sùúrù lọ́lọ́run wà báyìí.
Ṣé gan.
Bí èèyàn bá ti wà tó gbára lọ́lọ́run tó sì ní sùúrù pẹ̀lú ẹ̀, àdúrà rẹ̀ ó padà gbà.
Bẹ́ẹ̀ni.
Ibi Ọlọ́run gbà dé yìí, Ọlọ́run níjọ́ takú síbẹ̀.
Àmín.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Mo wá ní bó o ní ṣé.
Ah, Ọlọ́run tóbi lọ́ba.
Allah
Ah, Ọlọ́run jọ mí lójú gidi gan ni o. Nítorí pé ọ̀rọ̀ mi dàbí ẹni tí ò lè pàgọ́ tó wá ń kọ́lé alárinrin ni.
Allah
Ṣé rí mi fúnra mi, mo ti rọra mi pé mo tiẹ̀ ti gbá kámú pé mi tiẹ̀ lè gbọ́ nǹkan kan mọ́. Ṣùgbọ́n nínú títóbi Ọlọ́run ọba, nínú àánú ẹ̀, nínú ọlá ńlá ẹ̀, ó dé wò mí ṣoṣoṣoṣoṣoṣo, ó dé dá mi lọ́lá.
Alhamdulillah.
Àbí mi náà kọ́ ẹ̀?
Ah, gbogbo èèyàn gbọ́dọ̀ jákàn kúrò ní òkè Ọlọ́run.
Ẹ wo Ọlọ́run jọ mí.
Ọlọ́run ti sọ ní Al-Qur'an pé la taqnatu min rahmatillah. A gbọ́dọ̀ jákàn kúrò ní òkè Ọlọ́run. Lókun gbà tá a bá ti bẹ Ọlọ́run, túláàsì ní kọ́lọ́run ó gbàdúrà wa. Ọlọ́run ló pa wá láṣẹ bẹ́ẹ̀. Ó ní ud'uni astajib lakum. Ẹ pè mí kí n dá yín lóhùn. Bẹ́ẹ̀ bá ti pè mí, wọ́n dá yín lóhùn. Ní ọmọ sọ́njọ́ náà wípé ẹ jẹ́ á ṣàdúrà. Bá a bá ti ṣàdúrà pẹ̀lú àwẹ̀, àà Ọlọ́run wọlé àwọn gbogbo àwọn bàbá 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 tá a mọ̀ ni àdúrà wọn ó sì gbà. Sẹ́ni pọ́lọ́run ti gbàdúrà wa báyìí, àgbàjálẹ̀ lọ́lọ́run ó sì ṣe. Ọlọ́run ò ní fi dà wá láàmú. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Kí nínú àwa ń tó bí oṣù mélòó báyìí nísìn?
Ó ti ń gbẹnu sí oṣù bíi 3 sí 4.
Allahu akbar, Alhamdulillah. Tó sẹ́ni bí táwa wí ládé yìí. Sẹ́ni tí oyún bá ti ń pé oṣù 4 nínú aláboyún, nínú ètò Ọlọ́run gẹ́gẹ́ bá nàbí wa Muhammad sallallahu alaihi wa sallam bó ti sọ fún wa ní wípé ó ní tóyún bá ti ń pé níjọ́ tá a bá ti súnmọ́ obìnrin báyìí, tó bá máa doyún, ogójì ọjọ́ àkọ́kọ́ yóò máa bẹ látọ̀, ogójì ọjọ́ ẹ̀kejì yóò máa bẹ lẹ́jẹ̀ kí, Ogójì ọjọ́ ẹ̀kẹta yóò máa bẹ ní bá sí ẹran. Nígbà bá di bá sí ẹran ni, ìgbà náà lọ́lọ́run ó tó máa wá ṣiṣẹ́ àwọn àrà lórí ẹ̀. Á wà rán màláíkà sí i. Ìgbà yẹn ní ó ti pọ́ mọ́, ní ó ti pé oyún oṣù 4. Á wà rán màláíkà sí i. Wọ́n wàá kọ bíkátìbì rísíkì í wà ámàlì í wà àjẹlì í ha huwa sa'idun am shakijun. Wọ́n wàá kọ kádàrá rẹ̀ lẹ̀ ńjọ́ náà. Ńjọ́ náà lọ́mọ yàn àyàn mọ́. Arísìkì rẹ̀ tí ó máa fi jẹ, bí ó sì máa mu, iye ìgbà tí ó lò láyé, eléríire ní ọ̀jẹ̀ náà àbẹ́lẹ́rì ibú, ńjọ́ náà wọ́n kọ́. Báwa aláboyún tó bá wá mọ̀, tó súnmọ́ àwọn àgbàlagbà, tó súnmọ́ àwọn àfáà, tóyún bá ti ń pósù 4, kò gbọdọ̀ dákẹ́ àdúrà mọ́. Gbogbo béèyàn bá ti fẹ́ kọ́ ọmọ wọn yà láyé, yóò wá bẹ̀rẹ̀ sí tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Torí àwọn èèyàn kan náà bí president, àwọn kan náà bí governor, àwọn èèyàn kan náà bí minister. Ìwọ náà ọmọ wa tọrọ ohun tó fẹ́ bí, ọmọ wa tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tó bá wá rí bẹ́ẹ̀ ṣe rí ọ̀tún yìí tí mo gbé wáyìí, ẹ máa mú ni, mú mu ni, ẹ máa mú níjọ́ karùn-ún, níjọ́ karùn-ún. Kẹ́ ẹ tó mele tán, nítorí kí àwọn ọmọ gbé mi wá, bí n bá tiẹ̀ lè wá ìrànmọ́ sí i, wọ́n gbé ẹ̀ǹtú mi wá pẹ̀lú ògùn Ọlọ́run ṣá Allah. Ṣé wá rí lẹ́yìn ẹ̀ǹtú ni àdúrà kan tó wá wà. Ṣe àdúrà yìí? Ẹ wò. Súnmọ́ sẹ́bílà yá sára o, súnmọ́ sẹ́bílà yá sára o, súnmọ́ sẹ́bílà yá sára o. Ìrọ̀rùn yóò jẹ́ sí lágbára Ọlọ́run. Bálábí yóò bá ń wí gbólóhùn yìí, tí ń bá ń wí gbogbo ìgbà, túláàsì ní kó bímọ náà rọrùn. Ìrọ̀rùn yóò jẹ́ sí pẹ̀lú ògùn Ọlọ́run ṣá Allah. Ẹ dákun, gbogbo ìgbà tí mo wá fẹ́ kẹ́ ẹ máa wà níbòrí gbogbo ìgbà, ẹ jẹ́ kí bòrùn kó máa wà lórí yín. Torí gbogbo ilé tá a bá ti ń po kọ Ọlọ́run, tá à ń kálù Kùránì, tá à ń bẹ lọ́hùn ń bẹ, obìnrin ò gbọ́dọ̀ máa sírí lẹ̀ ń bẹ. Torí àwọn màláíkà tí wọ́n kó àdúrà wọn bá dé, tí wọ́n bá bóbìnrin tó sírí lẹ̀, wọ́n máa sá lọ padà ni. Sẹ́gbọ́ Ọlọ́run ó gbàdúrà wa o, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah. Ẹ ṣeun. Àmọ́ tí bàbá yìí bá wá dé, ẹni kí wọ́n yọjú sí mi, ó tó lọ́rọ̀ tó bá wọn lọ́wọ́ sọ, ọlá nàbí sẹ́gbọ́ ẹ ṣeun.
Ẹ káàbọ̀. Ẹ jẹ́ ẹ sáré bá mi lọ sọ́dọ̀ organizer yẹn. Ẹ bá mi sọ fún pé táyà tí mo ṣẹ̀ṣẹ̀ ra yẹn ni kó gbé síwájú yẹn fún mi o, kó má lọ gbé àlòkù yẹn síbẹ̀ o. Ìyí tó ti wà mẹ́tọ̀ kó bá mi yọ tuntun yẹn gangan tí mo rà yẹn ni kó bá mi fi síbẹ̀. Ẹ bá sáré bá mi lọ sọ fún bẹ́ẹ̀.
Ẹ wò ó, ṣé ti ṣàlàyé fún máa fọ́gá yẹn?
Mo ti ṣàlàyé everything.
Tó gbé ya wèrè gan-an, tó bá ṣe wèrè, máa gbé tàfà sẹ́gbẹ́ kan, máa ti wèrè bọ́ o.
N ti sọ everything fún ẹ ní láti tèwèrè bá afá náà là ń pè yín náà. So ẹ ní gbogbo láti ìwà pálapàla yẹn ní ìdẹ ẹ sáré lọ sọ fún, mo ti ṣàlàyé everything fún bó ṣe máa ṣe, mo dẹ̀ ti sanwó ẹ̀ fún.
Ọ̀dà tíwájú yẹn àbí?
Ẹ tíwájú ó bá mi yọ kúrò.
Ọ̀dà mà. Yes, àmọ́dé tán.
Ẹ má pẹ́ o. Ó tẹ̀ ẹ́ ṣe kíá. Ta ni mò ń wò yìí? Lopez. Ọ̀rẹ́ mi. Kí ló ń ṣe é? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló torí báyìí?
Destiny, ó ti lé mi kúrò lé o. Ó ní kí n máa lọ. Ó sì lé mi.
Ilé ẹ jáde kẹ̀. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Ṣọjà ni? Màmá bẹ̀ ń kọ́, kí ló dé?
Mo jà. Mo jà, mo bá lè jẹ́, mo bọ́ lọ jẹ́. Gbogbo àwọn pálapàla tí mo bá wò yẹn náà ni. Ti lé mi kúrò lé o.
Lopez, mo dẹ̀ sọ fún ẹ ń gbà yẹn o. Ọ̀rẹ́ mi, sori gbogbo nǹkan tèmi rí at this point, o ní láti change gan. Àti o ní láti change gan torí Ọlọ́run ti gbàdúrà ẹ̀. Ah, ah, Ọlọ́run ti gbàdúrà ẹ̀ now because Ọlọ́run ti mú ẹ̀kọ́ ẹni ńlá ni. O ní láti live àwọn lifestyle náà, gbogbo character o ní láti drop ẹ̀ because ibẹ̀ yẹn ilé ọlá ni. O ní láti wùwà àwọn ìwà pálapàla gbogbo ẹ̀, you need to change it because ibi tọ́rọ̀ dojú dé yìí, mi ò rí bó ṣe ní ìdẹ̀ mọ́ o, mi ò rí bẹ́ẹ̀ rárá ni.
Ọ̀gbẹ́ni, fi ọ́ lẹ̀. Wọ́n máa wọ́n yàn sí o, tó bá wọn sí ó lè já bẹ́tà kò fi ọ̀rẹ́ sílẹ̀. Kí ni wàhálà ẹ̀ gan? Sọ fún mi, kí ni stress ẹ̀? Ìgbà ló wá di adviser tó wọ́n advice mi? Jọ má bínú, ṣé mo bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀? Níbo ni kò dá sí ni? Ṣàkórí ẹ pé o má mọ ọ̀rọ̀ tó máa dá sí o. Kí ni wàhálà ẹ̀? Àti pé gan-an sẹ̀ sọ fún ẹ pé mo fẹ́ bímọ fún ni. Mo ti bọ́kùnrin, mo ti bóbìnrin. Jọ sọ fún mi, ṣé kẹta wọn wà ní bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ kí tí wọ́n bí eléyìí a ti wá jẹ́ ọkọ mẹ́ta tí mo bímọ fún. Kí ni kí ló dé? Ẹ fẹ́ pa mí ni? Ó ti tó, èmi fẹ́ lọ jáyé orí mi lé yẹn ni o. Mo wá jáyé orí mi tí máa fi kú ni nínú ẹ̀. Wọ́n ẹ̀ṣẹ̀ gbàlejò ni Sandra ìyàjọ máa jẹ́ kú ni. Kí ni problem ẹ̀? Better kó wá bá mi níbẹ̀, kí wọ́n náà kó wá ṣe kí ni, kó wá gbẹ́nu sí
Gbà kó jẹ́ ló bí poison o. Filẹ̀ o. Èmi kò fẹ́rẹ̀ jáyé orí mi ni. Kò fi gbogbo ẹ̀yẹ́ lẹ̀ o.
Lopez, èmi tí mo kúrò ní gbọ́ tẹnu mi tẹ́lẹ̀, èmi náà ti mọ gbogbo òṣì tí wọ́n àti Sandra àtẹjọ́ máa ń kóra yín lọ sí, gbogbo ẹ̀ náà ni mò ń gbọ́. Bọ́n mi ò rò bí pé nǹkan tó lè nǹkan tó sùn tẹ́ mọ́ nìyẹn náà. Mi ò rò bẹ́ẹ̀. At least o ti bí, o ti bẹ̀rẹ̀ ọ̀kan, o ti bàbá, o ti bí méjì nísìnyìí, kí ló tún wá? Bàbá kan, ọmọ kan. So mi ò rí bẹ́ẹ̀ o sì nídìí lifestyle yẹn mọ́. Ká ní pé mo rí opportunity yìí, máa farabalẹ̀ síbẹ̀ ni. Ìyá bẹ̀ gan máa surprise ẹ̀, nítorí máa ṣe nǹkan tó pé èmi náà máa fi gain heart ẹ̀. Ìyá bẹ̀ gan wọ́n kàn máa wò pé kí ló ń ṣẹlẹ̀, wọn kàn ní mọ̀ pé èmi fẹ́ fi achieve tọ̀dọ̀ mi ni. So mi ò rò bí o ṣe ní ìdúró àwọn kìíní. I please jọ, ọ̀rẹ́ mi, jọ, o ò ní ìdẹ̀, jọ, change lifestyle yẹn, then you go on with your life with him. At least last bus stop ẹ̀ náà nìyẹn. So mi rò bí o ṣì ní bò ṣo ṣì ní bòmí tó fẹ́ lọ ni kò sí mọ̀ náà, Ọlọ́run ti gbélé pàdé ẹ̀ náà. So ọ̀rẹ́ mi, jọ, please, please, kò change, please.
Ọ̀gbẹ́ni.
I'm happily married. Ilé ọkọ mi lèmi wà yìí. Gbogbo ìwà jákujàku jálajàla tá a máa ń ṣe, èmi ti fi sílẹ̀. Mo ti filẹ̀. Do má worry, kì í ṣọ̀rọ̀ ta lè sọ́n sí ibẹ̀ tó ti gbọ́.
Ayé yìí ó dọ̀run. Àkàbà tí yóò bára tó kó yóò ṣubú. Òye ló gbà. Ó lè ráyé pé
Who is there?
ilé ẹ̀dá ní mímí ó ti tán.
NEPA, NEPA, NEPA.
Ẹ fi ká sùn lẹ̀, NEPA ni.
Ẹ kí ni mo lè ṣe fún yín o?
Ẹ lọ mú NEPA bill yín wá.
NEPA
NEPA bill bí ẹ lọ mú wá.
Ẹ ní sùúrù, mò ń bọ̀.
Ẹ tètè lọ mú wá ní o. Tẹ́ ẹ bá tètè, a máa já náà yìí o.
Máa já tiẹ̀, èmi tiẹ̀ èmi tiẹ̀ máa já, èmi tó yẹ pé cutting plier ni mí.
A máa já ẹ. Má ìjà, má ìjà ná, má ìjà ná jọ́ dé ná, má ìjà.
Èmi ti fi kí n gòkè kí n já gbogbo ẹ̀ dànù.
Kéèké ní ṣé wò fọpọlọ sí i. Gbogbo nǹkan tó wà ń bẹ̀ làwa mọ̀, wọ́n ní màá wò.
Hey! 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 5 years no payment.
Ṣé kò sí?
Irọ́, ọdún 5 náà jẹ́ ni.
Kò tí ì pọ̀dún 5. Kó dẹ̀ farabalẹ̀, mi ìmọ̀ bí tó ti rí 5 years.
Ìgbà tí mo rí five bẹ́ẹ̀ nísìnyí.
Kí ló dé nígbà tí wọ́n mú NEPA bill wá tẹ́ ẹ̀ lọ sanwó?
Bàánà náà ló ṣẹ̀ mú NEPA bill wá fún wa náà.
Àná yẹn ń kọ́. Àná tó mú NEPA bill wá yẹn ń kọ́.
Ẹ ní sùúrù,
Ṣé bí 24 hours ló yẹ ká lọ sanwó?
Yes.
24 hours ló yẹ ká lọ sanwó. Yes. Ẹ̀ dẹ̀ sọ.
But dad ló máa lọ ń sanwó náà, kò ń ṣe mí. So ó dìgbà tó bá dé láti ibi iṣẹ́.
Ẹ ti ṣẹ̀ sí òfin ìjọba.
Ọ̀gá, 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 illegal ni. Ẹgbẹ́ ilé náà gbà múná, illegal ni.
Illegal ni. Iná tó mú illegal ni.
Illegal ni, ọ̀gá.
Wọ́n bí má ja iná yẹn ń bímọ.
Illegal ni.
Ibi ni kò ti lọ jáná. Ẹ̀ṣẹ̀ wọn ti pọ̀, ẹ̀yin lọ múná yìí.
Ẹ ní sùúrù.
Kí ló bí? Kí ló bí? Tó bá jẹ́ kó lówó léṣe ni kó lọ kó owó wá. Lọ kó owó wá kó lè save daddy ẹ̀. Ó tán. Gbẹ́lájà yẹn gbé lọ.
Gbẹ́lájà wá.
Gbẹ́lájà yẹn kó gbé lọ síbi lẹ́gà. Gbé lọ bí lẹ́gà.
Ẹ ti kú ọ,
Ó ní burú. Gbé lọ bí lẹ́gà kó.
Owó ẹ jẹ́wọ́ ọdún 5.
Kó jẹ́ gbogbo náà.
What is going on here?
Ta ni mo ń wò yìí? Àmọ́ ó kọ́ rè.
Ilé kà.
Kí ni wọ́n ń ṣe mí báyìí? Ooo, wọ́n sàkẹ́ lẹ́kọ̀ọ́, ó wá ń jáná lẹ́gbàá. Ṣòrí wọn lọ́n ṣètò àṣírí ẹ̀, ó fẹ́ jàjọba lólè. Wo bí sórí òjò ẹ̀sìn tó sùn yìí, òjò ẹ̀sìn ẹ̀ ní o, èní ló dẹ̀ máa rọ̀. Ọ̀rẹ́, sórí ọmọkùnrin tí mo ń sọ fún èrè o, tí mo èmi fúnra mo tender sack letter fún. So illegal job náà ṣe ń territory yìí, and I want you to act very fast now.
Ọ̀gá tó ti sanwó.
Oh, in a nutshell, you are telling me they are doing illegal job here.
Yes.
Ọ̀gá, ìgbà tẹ sack mi, ṣe pé mo sọ pé mi mọ nǹkan tí mo ṣe? Ẹ pé mo ní mi mọ nǹkan tí mo ṣe.
Ooo, òun ló fún ẹ ní audacity láti máa wá jáná lu ẹgbàá ń bí. Ṣé uniform wa kọ́ ló wà lọ́rùn ẹ̀ yẹn?
Jehovah Witness ni mò ń ṣe.
Uniform Jehovah Witness ló wà lọ́rùn ẹ̀ yẹn.
Ṣe rí aṣọ tó wà lọ́rùn mi, mo fi cover aṣọ tó wà nísàlẹ̀ ní pé wọ́n bá dọ̀tí. Mo wá invite wọn sí church ní ẹjọ́ tó lọ, mo wá invite wọn pé kọ́ wá sí ṣọ́ọ̀jì ní Jehovah Witness ni mí.
I'm killing you guys.
No.
I will kill you guys.
I am Jehovah Witness.
Okay.
Sir, I am not doing illegal job.
Illegal job ni.
I am Jehovah Witness.
Are you telling me that?
No, no, no. I am illegal.
Stop! I'm talking. I'm talking. Okay. Move this way. Now.
Ìwọ Ìyá ìjọba máa jẹ́.
Are you? Life life.
I'm blind.
You come here.
I'm blind. I'm blind.
Lie down.
Èmi ò mọ bàbá bàbá jẹ wọ́n. Yẹ
Are you shouting me?
wọ́n.
Oya, go down. Go down. Oya, this way. This way. This way. This way.
Yeah!
Yes.
Yeah!
Lie down.
Yeah!
I said lie down. You know what? You know what? Stand up.
I'm blind.
Stand up.
Stand up, Mr.
Front jump.
I will die. I will die.
Front jump.
I left flight. I left flight. I left flight.
Go down.
Yeah!
Oya, front jump.
Hey! Hey! Never. Kí ló dé tó mi ṣe bí olòṣì?
Wo.
Wọ́n ní o ṣe bí olówó.
Wo.
Bọ́n ṣe wà níjẹta tí wọ́n wà lánàá, bẹ́ẹ̀ náà ló tún ṣe wà yìí.
Mr. Rotimi, ẹ̀yin lẹ́ ń wò pé bóyá kò improve. Ẹ mọ̀ pé àìsàn tó ń ṣe mọ́ mi lágbára gan. Liver cirrhosis la pè é náà.
Liver cirrhosis?
Oh yes. Gbogbo eruku tí wọ́n ń fà símú yẹn, wọ́n ló affect lungs wọn. Ní ò jẹ́ kó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́.
Doctor, ẹ má sọ̀rọ̀ jìnnà, gbogbo ẹ̀ ló kúkú yé mi náà. Mo kúkú bá màámi sọ títí títí tí, but she wouldn't want to listen even once. She wouldn't want to listen. Màámi, doctor, mo need life ìyá yìí because àwọn ní àkàbà mi. Láì dé sí àkàbà àti gòkè ọ̀la máa nira. Ẹ jọ, kí nìkan tá a lè ṣe? Bóyá ká fly wọn out, kán carry out àwọn operations kan, kán tẹ̀ fi lè survive sickness yìí. I don't mind. I'm ready to spend any amount.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Kò sí nǹkan tí wọ́n ṣe ní outside country tá a lè ṣe nílùú wa ń bí báyìí. And moreover, nǹkan tó ń ṣe wọ́n yìí, kò sí any operation kankan tí wọ́n lè ṣe fún wọn kan tó lè wà okay ju àwọn drugs tá à ń lò fún wọn lọ. Àdúrà la máa máa gbà because condition màmá bó ṣe wà ní sìn 50-50 ni.
Doctor, did you just say 50-50?
Yeah? 50-50.
That simply means pé in between life or death. Mami.
Kò ní dá fún yàrá yá ẹ.
My mom.
Màámi. Lágbára Ọlọ́run, oyún tó wà nínú ìyàwó ẹ̀, ó máa bí láyọ̀. Àgbo ìyá, àgbo ọmọ. Ṣùgbọ́n má gbàgbé ọ̀rọ̀ tí mo ti wá sọ fún ẹ. Tí mo sọ fún ẹ pé kó má mutí, kó dẹ̀ má mu sìgá. Má gbàgbé o. Èmi tí mo bá tèmi dé ìṣòro wípé ó lágbára. Ọba mi sọ títí. Mi ò gbọ́ ni. Ṣórí tí àìgbọ́ràn tó bá mi dé.
Mami, mami, ẹ wo bí, mami, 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 mami,
No, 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 Mr. Rotimi, wait, wait.
No, no, no,
Don't take it easy. Mr. Rotimi, doctor. No, wait, wait.
Wọ́n ti ṣe lóyún ni.
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Ṣé màmí rọ́mọ mi ni?
Kò sí.
Tó lé kúrú kọ́kọ́. Ojú ènìyàn bá rí ọ, ojú Ọlọ́run tó ọ. Akọni sí ayé tó lé kúrú kọ́kọ́. Ojú ènìyàn bá rí ọ, ojú Ọlọ́run tó ọ. Ìtọ́sí ni ló ṣàgbà ohun gbogbo. Ọlọ́run bàbá máa tàn ṣiṣẹ́ wa. Bó jẹ́ ènìyàn lólùtọ́ni sí wa mú ẹ̀yẹ. Àdúrà ní ká máa gbà kó fẹsẹ̀ wa sọ̀nà rẹ̀. Olùtọ́ni olùgbani Ọlọ́run ìwọ ni. Ìtọ́ni sí màmá rẹ̀ o.